Tó gẹ́gẹ́ bí a ṣe ṣe, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ẹni pé marathon la fètò yẹn ṣe lánàá, the same thing la tó fi ṣe lénìí.
Really rè sí mi lónìí.
So ìdí tá a fi ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀yin fans wa tí ẹ ti fẹ́ pè wá láti dá sétò, á lè jẹ́ pé abala alákọ̀ọ́kọ́ àtàbala ẹlẹ́ẹ̀kejì méjèèjì òun náà lè máa bá wa dá sí papọ̀ lẹ́ẹ̀kan náà. So nítorí náà, a tún kí yín o pé ẹ káàbọ̀ sí abala kejì lórí ètò wa tá a pè ní current affairs. Gbogbo ẹ̀yin aráalé, orin tí DJ Bass fẹ́ kọ́ lẹ́ẹ̀kan ní nǹkan pé gbogbo aráalé ńkọ́, ẹ káàárọ̀, ẹ jíire, tàbí kẹ́ ẹ lo ti kéwà tó ní ẹ ká bọ́ọ̀lù ti kọ́ tiẹ̀ kò dàbí òṣùpá.
Àsàlámù alékùn Gbogbo èèyàn.
Èyí kọ́, èyí kọ́. Ẹkú àtijọ́ ṣe dáadáa ni.
Mo mọ̀ pé
Sálàáfíà ni gbogbo lè kọ́ o. Ayé gbẹ̀gbẹ̀.
Àwọn tó bá jórí òṣùpá ni ẹ máa rántí.
Ẹ̀yin lè kí àwọn aráalé kan ilẹ̀ kan, ẹ̀yin ní kẹ́ kọ́kọ́ kí ẹ sí kẹ́ máa ní wọn ò jẹ́ káwọn aráalé.
A kí gbogbo lè wípé a kú gbogbo bó ṣe ń lọ.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ kíta lọ́lọ́.
A kú iṣẹ́ o, a mú sí kíta lọ́lọ́ náà.
Ẹ máa pe gbogbo ẹ̀yin aráalé, afẹ́kẹ́ kó call méjèèjì yẹn, afẹ́kẹ́ kó papọ̀ sí abala kejì yìí ni o.
Ó kú àjàyè. A kí wa A kí wa ipa Sórí abala ètò yín, ètò wa, ètò current affairs tó ń lọ lọ́wọ́ náà ni.
A máa tètè ṣojú òpó lẹ̀.
Bí Bọ́lá Gbajúmọ̀ lórúkọ tí mo ti gbọ́ sí ayé bọ́bẹ̀, káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ jẹ́ kí a sáré lo ìpolówó. Tá a bá ti gbọ́ polówó tán, ní tá a gbé wá, ọ̀rọ̀ tí ọmọkùnrin tẹ́ pè ní kílẹ̀ pè lánàá náà, ọmọ àbí ìpàbí àbí nǹkan.
Ṣé DJ Cow?
DJ Chicken, ọ̀rọ̀ rẹ̀ ó ti padà tó ń gbìnà yà báyìí lórí ọ̀rọ̀ ikú gbogbo yẹn tá a fẹ́ bá àwọn èèyàn sọ nìyẹn.
Ló dáa.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́.
Fún kánsà, olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Tó gẹ́gẹ́ bí a ṣe sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, akí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, tẹ́ ẹ dẹ̀ wà lórí ìlà, tẹ́ ń bá wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Akélẹ́gbọ̀n àgbà o, Mr Ayékòótọ́, akínpẹ̀ káàbọ̀. Akí Mr Seun látàgègè, Mr Azeez Ọláwálé láti Èkó, akínpẹ̀ káàbọ̀. Alájàbùnmi, girama àwọn boys láti Amẹ́ríkà. Akí Mr Moses D1 láti France, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò. Akíyàfin Monique Akínpẹ̀lú, yèyé àtàyè ṣe wa. Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland pé wọ́n káàbọ̀. Senior Prophetess Mama J láti United Kingdom, àti Fadékẹ́mi láti UK bákan náà, akíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, akíyìn o pé káàbọ̀ sórí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí làwọn ṣe sọ̀rọ̀.
Mílẹ̀ pé ẹ̀ kí mi.
Ẹ̀yin ọ̀rọ̀ tí yóò jẹ mọ́ kíkí, ẹ̀yin tẹ́ ẹ fi àwo jẹun, tẹ́ ẹ fọbọ́tọ́ mọ́, tí ẹ sì padà deny pé ẹ jẹun.
Ẹ má máa ṣe tí ì ṣe lójú, ẹ má sọ tí ì ṣe lójú mi.
Ẹ mọ̀ pé ẹ jẹun.
Irọ́ lọ́lọ́run ò fẹ́.
Ọlọ́run ló wá ní pípọ́.
Aláàjì tó sojú yín pé àwọn tí wọ́n jẹun.
Ọlọ́run, ẹ̀yin tó ti ń yọ̀rọ̀ yín padà síbẹ̀ ilẹ̀ takò wọlé ìsìn.
Mi ò yí padà, mo ní ṣoṣojú yín, Aláàjì.
Ìjẹ̀bú.
Ẹ ti ẹ̀ ṣeun jàre, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa fún ẹ.
Ìjẹ̀bú ṣe kí ni?
Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni, Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Kódà kò sí tán pè tí wọ́n pè tán ọ̀yẹ́kẹ́ tó pè wọ́n ní Jẹ̀ṣà kún.
Aláàjì, Aláàjì, ṣé ó ṣojú yín pé wọ́n jẹun?
Ah, bó ṣe wàá gba ọ̀rọ̀ ayé bọ̀bọ̀bọ̀, wọ́n pè Ìjẹ̀bú wọn mèrè, bó ṣe àwọn ṣe àyè mi.
Pé
Aláàjì, mo láti pẹ̀sẹ̀ tó ṣèṣe ju yín.
ṣé ńgbà tí wọ́n gbé òkèlè yẹn báyìí tó ṣojú yín?
Rárá, òkèlè nìkan kọ́ fún wọn ní bí àmójòkèlè àbí mo jẹra ṣe á ní sí bàtà
Ok, ṣe irú ìwà ni ṣé
Kó má jẹ́ pé ẹnu mi lọ ti gbọ́ pé
èwo ní bàtà
mímu?
kó má jẹ́ pé ẹnu mi lọ ti gbọ́ pọ́ ti jẹ.
èwo ní bàtà gbókèlè sẹ́nu tó ṣèṣe ju yín.
Ok, ẹ̀rọ gbókèlè ni. Akí ìyá ẹgbẹ́ wa, akí matron wa, akí Ginger, akí Precious, akí ọba obìnrin Arẹ̀mọ́lẹ́kún of QH Radio.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lọ́lí mama, akí yín pé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò yín, ètò wa, current affairs. Ọ̀rọ̀ tí ó padà di nǹkan tó di wàhálà yìí, ṣé ẹ mọ̀ pé lánàá ni a play voice ọmọkùnrin tán pè ní DJ Chicken yẹn? Àyè gbẹ̀ngbẹ̀, ṣe rántí lórí ètò àbí ìpàbẹ́lẹ̀ pé now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èpè tó ṣe fún gògó pé àtùkùtùkù ẹ̀ lọ́nà ọ̀run kìnìkan.
Ọmọ àbí ìpàbẹ ọmọ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé èpè tí ẹ dá padà fún tírélà ò lè kó tán? Ṣùgbọ́n ní ìyàlẹ́nu sí ọ̀rọ̀ tí ọmọkùnrin náà sọ, àwa mọrú ọ̀rọ̀ tá a lè sọ fẹ́ni tó bá ń sọrú ẹ̀. Ìgbà tí ilẹ̀ mọ́lé ní tó náà rí ebí pèsè pọ̀ tó lọ́mọkùnrin ìbámu sọ pé gbogbo ìgbà tó ń gbó gbogbo yẹn, ó lóun ti fa nǹkan yóò ní. Mo ní ṣe ọ mọ̀ pé bó ṣe fa nǹkan wà lókè àwọn ọmọ nìyẹn tó bá sọ̀ra.
Gbogbo ìpè tó ti wá gbà nǹkan.
So ọwọ́ ló ti fa nǹkan yó, ọba bẹ̀bẹ̀ pé kẹjọ kan forí jí òun pé òun ọmọ tó ń ṣe mọ́ táìmù yẹn. Nígbà tó ọmọ tó ń ṣe, òun ṣe máa bú bàbá tiẹ̀ táìmù yẹn tàbí ọmọ bú yẹ ní táìmù yẹn.
Bẹ́ẹ̀ni,
Wọ́n sábẹ́ àwọn èèyàn, ọ̀rọ̀ yẹn wá di nǹkan tí pé àwọn èèyàn ti ń ṣépè fún tán dé pè bó àwọn olólùfẹ́ tiẹ̀ náà tó ń ṣépè padà. Àwa ni bẹ́ẹ̀ tó ṣe ń ṣépè padà sí èsì pé tó ń kó bá ọmọkùnrin tí ó dáràn.
bẹ́ẹ̀ni.
Èpè náà pọ̀, àmọ́ kó tó di pé bóyá lọ sórí ọ̀rọ̀ ẹ̀, Ògògó sọ̀rọ̀ kan níbi àdúrà ọjọ́ kẹjọ bàbá Sùwé. Ẹ̀já gbọ́rọ̀ yẹn.
Kó tẹ̀sí afẹ́fẹ́ rẹ̀, ilé ọ̀nà tó fi sílẹ̀ kó má bàjẹ́. Àwọn ọmọ ẹ̀ kí àwọn náà kí wọ́n dàgbà, Wọ́n dògbò. Àwa náà tá a jẹ́ colleague, àníṣe má jura wa lọ díẹ̀ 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 díẹ̀. Àgbà ló jẹ́ Fèmí. Jura wa lọ díẹ̀ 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 díẹ̀. Àgbà ló jẹ́ Fèmí. Àwọn tá a jọ jẹ́gbẹ́ àmọ́ra wa. You understand? Kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Talẹ́ mọ́ ẹni tó fẹ́ kàn lọ́la? No one knows. Kò sẹ́ni tó mọ ẹni tó máa kàn. Tó ẹbí tó bá bọ́ sí. Kì í ṣe pé bí àwọn ṣẹ lọ́hùn-ún. Abẹ́mọ̀. Thank you very much.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó sọ sọ́wọ́ parí yẹn, ẹ rí i pé ó kẹnu díẹ̀.
Òkè náà.
Ògògó ibi àdúrà ọjọ́ kẹjọ tí bàbá Sùwé nìyẹn. Nígbà kí àwọn èèyàn tán, wọ́n ní ta ló mẹ́ni tó kàn lọ́la. Wọ́n ní kò dẹ̀ wá sí ibikíbi tó bá kàn. Wọ́n ní kò ń ṣe pé ẹni tó bá kú kò ń ṣe pé ó ṣẹ lọ́hùn. Ibi tó jẹ́ pé ẹni tí ẹ̀rọ ẹni tẹ́ ẹ̀rọ kú sí á kú.
Bẹ́ẹ̀.
Màmá tí ẹran yóò ṣogbo, ṣé ẹ mọ màmá yẹn? Ìyá ẹran yóò ṣogbo.
Mo gbóṣùgbó dáadáa, mo mọ̀ wọ́n.
Kí díje bàtọ́ mọ̀ sọ pé àwọn ará àfẹ́rẹ́ àwọn celebrate 96 years ní màmá tá a sọ yìí. Ìbẹ̀rẹ̀ ni ẹ wo 96 sí 66, Ògògó fẹ́ dàbí bí ọmọ ìyá yẹn bí ẹlẹ́ẹ̀kẹrin.
Wọ́n sì wà láyé.
Kódà àti ìmọ̀ ọdún tán lọ tó wọ́n ṣe celebrate 96 ni. So ẹja sọ̀rọ̀ díẹ̀ nípa.
Ìyàwó bàbá Oyin Adéjọbí.
Ah, ó ti yé mi, ará alẹ́ wájà níbẹ̀ ṣe ti kí wọn o. Ẹ ti ṣòpẹ́ bí kankan náà lẹ ti wá.
Rárá, àgbà àdúgbò kan Òṣogbo làwọn.
Ìpínlẹ̀ kankan náà lẹ ti wá, kì í ṣe ìpínlẹ̀ ọmọlúwàbí ni.
Ló mo gbọ́ Òṣogbo. A sì mọ lọ síta olókan níbi tí wọ́n ti máa ń ṣe múmi gángan nílé wọn. Àmọ́ dáadáa, àmọ́ dáadáa.
Ìpínlẹ̀ kan náà ni, ìpínlẹ̀ kan náà ni. Now, ọ̀rọ̀ tí DJ Chicken sọ yẹn nípa ó ń fipè ránṣẹ́ sógógó táwọn ẹ̀dẹ̀ ti ń ṣépè fún náà, tọrọ wá di wàhálà rántó lórí íńtánẹ́ẹ̀tì, kí ni nǹkan tá a lè sọ pa ẹ̀? Then ọ̀rọ̀ tó gògó sọ yìí, ṣé ẹ̀kọ́ kankan wà bẹ́ẹ̀ sà nípa pé ta ló mẹ́ni tó tún fẹ́ kàn lọ́la?
Nípa ọ̀rọ̀ ti DJ Chicken, wọ́n sọ pé ọmọ tábà kan lè rí á rí lára ẹ̀. Tá a bá wo àwọn ọmọ Ògògó pátápátá, a máa rí i pé wọ́n wú àwọn èèyàn lórí social media títí di àkókò yìí. Nígbà tí wọ́n jáde láti sọ nípa àìsàn bàbá wọn, ẹni tí ó ràn wọ́n lọ́wọ́, látàrí pé kì í ṣe torí owó, ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn, ìmúra wọn, a máa rí i pé ilé rẹ̀ náà ti jáde. Láfítàgbà tí bàbá wọn tún kú náà, títí di àkókò yìí, ìmúra wọn, ìsọ̀rọ̀ wọn, ó fi hàn pé ilé rẹ̀ ni wọ́n ti jáde. Àárí mo fẹ́ lè sọ pé ńgbà tí ó di ọ̀rọ̀ pé Ògògó kú ní ọ̀pọ̀lọpọ̀ ṣe dá àwọn ọmọ Ògògó mọ̀ lórí social media
Bẹ́ẹ̀ni, ẹlòmíì gan ti pàdé wọn rí tí yóò mọ̀ pé àwọn ọmọ ògógó ni.
Bẹ́ẹ̀.
tí ó ń pa wọn ni. Àtìgbà tó Ògògó fẹ́ second wife tí picture jáde ń gbà yẹn tí ń ro Ògògó second wife lẹ́yìn tó dá wọn.
Síbẹ̀síbẹ̀ kò sẹ́ni tó mọ ìyàtọ̀ láàrin ọmọ àwọn ìyàwó méjèèjì.
Síbẹ̀síbẹ̀ ìyá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a máa rí i pé ọmọ tá a bá kọ́ ní rere yóò mú wa rere jáde. Ọ̀rọ̀ DJ Chicken kò yẹ kó jọ ní lójú, torí nígbà tí irú ẹ̀ tó yẹ pé àwọn tó gbé cocaine gan pẹ̀lú olówó ńlá ni wọ́n rán lọ sẹ́wọ̀n, ìwọ ṣe nǹkan kan, ó kàn fẹ́nu kọ́ náà lọ jù ọ́ sí.
Jẹ́jẹ́ ni wàhálà jókòó.
Tó bá fẹ́ sọ̀rọ̀, ṣé dandan ó lọ bú ọmọ president? Wọ́n kọ́ ẹ lọ́gbọ́n, ọlọ́tì ẹ̀ mọ́lé, ọpẹ́lọpẹ́ ẹ̀bẹ̀, ṣé kò yẹ kí lè kọ́ lọ́gbọ́n?
Àwọn èèyàn dẹ̀ ń sunkún lọ́wọ́ níbi bẹ́ríà, ó dẹ̀ ń gbé onítọ̀hún ṣépè, ọwá ló ti fa nǹkan yó.
Níbi bẹ́ẹ̀rẹ̀ ìwọ ṣe fídíò jáde wípé nígbà tí wọ́n ti wọ́ mọ́lé, ṣé Ògògó wá check wọ́ níbẹ̀?
Tó bá ló mú nǹkan yó, ṣé tó máa sọ fọlọ́pàá fọlọ́pàá gbé ẹ náà, ṣé tó sọ fọlọ́pàá nìyẹn?
Ó wá sọ wípé afẹ́fẹ́ rẹ̀ kọ́. Ṣé rí Aláàjì, ṣé rí àwọn ọ̀dọ́ wa láyòde òní, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò bóyá pé káwọn sọ ìsọkúsọ lórí social media káwọn trend, pé táwọn bá sọ negative things, ìsọkúsọ àwọn ò ní trend. Lóòótọ́ àti lódodo, ẹ máa sọ ìsọkúsọ tẹ́ fẹ́ sọ tẹ́ máa trend, ṣùgbọ́n àtúbọ̀tẹ́ ẹ̀ ṣe mọ̀ bí ó ṣe rí. Ìsọkúsọ tẹ́ ẹ sọ ẹ tẹ́ rò bẹ́ẹ̀ fẹ́ fi trend, ẹ rò bóyá pé 96% àwọn tó wò èpè èpè ńláńlá ni wọ́n ń gbé iṣẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ DJ Chicken ṣe rí. Ètò ẹ̀ sọ ní sí pé ó padà jáde tó sọ wípé Nǹkan tó ń mú yé
Ká má bínú tọ̀sán láàárọ̀ ni ẹ̀ pé ká má bínú.
Alájí, èyí mélòó ló fẹ́ gbọ́ ká má bínú mọ́? Èyí tó ti kọ́kọ́ ṣe síwájú tó ti gbé ṣépè. Bẹ́ẹ̀ ni màá fi wé ọ̀rọ̀ program tiwa náà. Ìgbà tí ìjọ tí wọ́n release àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, program tá a ṣe nírọ̀lẹ́ ọjọ́ yẹn, Alájì.
Bẹ́ẹ̀ ni, tá a fi sọ òótọ́ rọ̀.
Òun làwọn èèyàn gbọ́ o.
Ìgbà tá a padà sọ pé a ṣe findings kan o.
Ìgbà táwọn sọ Wọn àwò yẹn mọ́ o.
Wọn ò dẹ̀ ṣe àìbí tiwa.
Wọn dẹ̀ ṣe bí ó ṣe rí gan nìyẹn.
Karamba nílẹ̀ lómi.
Ètí DJ Chicken sọ lánàá yẹn, ara ti rọ̀ mọ́ òun làwọn yóò máa gbọ́ tá wọ́n máa gbéṣẹ́ pẹ̀lú ètò òṣèlú kò bá máa wàásù kó máa gbá aago pé Jésù gbàlà, Jésù wòsàn, wọn àgbọ́ yẹn mọ́. Wọn ló ṣe dá kí gbogbo àwọn ọ̀dọ́ wa tí wọ́n rò bóyá pé social media táwọn àti sọ ohun tí ò da, negative things làwọn yẹn fi máa wò ó, kí wọ́n bá gbàgbé pé báwọn ṣe ń wò náà ni wọ́n ń gbé wọn ṣẹ́ èpè, wọ́n ń gbé wọn ṣẹ́ èpè kíkankíkan tí ó sì dáa. Irú èmi ní ìsìn, mo ti sọ tèmi lánàá, àrò ọ̀pọ̀lọpọ̀ táwọn náà sọ tiwọn. Ṣé irú kan tó yẹ ká máa tẹ́rí gbà nìyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá kú tó bá fẹ́ dá sí i, Dandan kọ́ ni kó o sọ̀rọ̀ kó o dárúkọ Ògògó.
Dandan kọ́.
Èyí dẹ́ pẹ̀ lórí fóònù ẹ̀ sọ pé Ògògó kí wọ́n sọ pé ṣé gbà tó wà ní yóò tí ẹ mọ̀ ṣógògó wá yẹ̀ wò ni. Wọ́n sọ pé wọ́n tẹ̀sán afẹ́fẹ́ rẹ kọ́, kí ló dé? Ṣé àwọn ọmọ Ògògó ò ju ẹ lọ ni? Àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ìsẹ́ àti ẹ̀mọ̀ bóyá bára ṣe mọ̀ sọ bóyá ọmọ màálù tán mú ni o.
Ọmọ màálù ni ó jẹ.
ló ń dá wa lálẹ́ ni, bóyá náà torí ẹlòmíì tú dànù ni o, bóyá wọ́n ṣẹnìkan náà yàtọ̀ tó kàn gbá wọn ọ̀dọ́ ṣépè ní àárín yẹn ò yé wa.
Àwọn àgbàlagbà náà gan wọ́n ń gbé ọ sí pé ọ̀dọ́ nìkan kọ́.
Aṣáámọ̀ wípé àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà láì tẹ̀sẹ̀ líìfù ní ìsìn lẹ́wù pé wọ́n àti ẹ̀ value ikú gan ni, ìpè tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣe ń torí bọ́ bí tí ẹ̀kan torí bọ̀. Ọmọ 18, 19 years mi kò kọ̀ kó torí bọ ibi tí Benz ó ti jáde. Bàbá ẹ̀kan tó jẹ́ 60 years ò tí ì ra ọ̀kadà. Bàbá ẹ̀ tó jẹ́ 50 years, 60 years kò tí ì ra ọ̀kadà, ṣùgbọ́n ọmọ 18 years fẹ́ torí ó ti torí bọ ibi tí ọ̀rọ̀ Benz ó ti jáde. Life táwọn ọ̀dọ́ tá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n live lọ́wọ́ nìyẹn. So DJ Chicken dẹ́ẹ̀dẹ́ rẹ̀ tí nǹkan máa ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó yẹ kí èèyàn máa rí impact ẹ̀ ní nǹkan tó bá ń ṣe lórí social media. Kì í ṣe gbogbo ẹ̀ náà kó máa jẹ́ negative things, kó yẹ pé ọ̀rọ̀ tí ò bá kún gbé.
Òun ni èsì pé lásídẹ́ǹtì lẹ́ẹ̀mẹ́wàá yìí.
Tó bá sì ti mú nǹkan yóò lọ wábì kan tó sùn, kó o sì jí kó jẹ́ kúrì ẹ pé kí wọ́n sì gbà torí ẹ bá ti ń dàrú ló àwọn sọ̀sọ̀kúsọ lórí social media, ló mọ jáde, ló mọ sọ nǹkan tó yẹ kó o sọ lórí social media. Wà á jáde tẹ́lọ́jọ́ kejì, wàá sọ pé kò rí bẹ́ẹ̀, ká má bínú. Èyí mélòó ló fẹ́ gbọ́ pé ká má bínú mọ́? Ìgbà tó ti ṣe tí wàá ṣe, àwọn òbí wa, wọ́n ní kíní kò lè ga ju kíní kan lọ. Ẹ má jẹ́ káwọn ọmọ wa, ìṣesí wọn, ìgbésí ayé wọn, ẹ má jẹ́ ká rí i pé gbà táwọn náà ti mú ọ wálé, ẹnu ò ká wọn mọ́. Ẹ jẹ́ kẹnu ká wọn, ẹ jẹ́ kẹnu ká wọn. Alájọ ẹ àpẹẹrẹ, ó dàbí ọ̀rọ̀ ń kú mi ní last week. Báwo sì dé ṣọ́ọ̀bù, kí ló dé? Ọmọ dà? Wọ́n ní daddy ẹ̀ ti suspend, bàbá suspend ọmọ nínú ṣọ́ọ̀bù, kí ló dé? Mo dé lọ bá wọn, kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ń bá sọ̀rọ̀, wọ́n sọ fáwọn padà pé kí ló tẹ̀ ń pariwo mọ́ mi? Àpò ní
Àbí yọ bàyẹ̀ ni.
Òkú díẹ̀ káàtó. Àwọn tí ẹ̀ bú ìyá rẹ̀, bí ìyá rẹ̀ ò sí mbẹ̀. Wọ́n náà sọ pé báàgì rẹ̀ dà? Gbé báàgì ó yá.
Ṣé wọn oṣù ọ̀kú wọn ló ní báàgì yìí?
Fi ṣọ́ọ̀bù.
Oníbẹ̀rẹ̀, ṣé wọn ló ní báàgì oníbẹ̀rẹ̀?
Fi ṣọ́ọ̀bù àwọn lẹ̀.
Níbo ló gbà wọlé?
Àwọn fún ní suspension ọ̀sẹ̀ kan. Nígbà tó wá dé kí tèmi wá bẹ̀bẹ̀ pé ká má bínú wa, wọ́n láwọn ò bínú, ṣùgbọ́n tọ́rọ̀ bí yẹ pé òun ti gbéra yìí, wọ́n láwọn ò fàyè hàn. Ẹ má fàyè hàn o. Wọ́n nílò wọn ní àwọn oníṣẹ́ kan fún un, ṣùgbọ́n àwọn ojú ó mọ̀ pé ayé kan tún wà tó tún jẹ́ ayé lọ. À, ẹ má fàyè hàn o.
Ayé àgbà ni.
Yàtọ̀ fàyè bọ̀bọ̀.
À, wọ́n láwọn ò fàyè hàn o, ẹ má fàyè hàn. Wọ́n ní because ọmọ táwọn bí táwọn ọmọ bá tó sọ fáwọn pa wọn ń pariwo.
Ó
So tó bá jó bí mi ni kò ní lè bọ́ ọmọ sọ̀rọ̀ wípé à torí pé ipò ọmọ náà ti ń ṣe, kò ní lè bá sọ, ṣùgbọ́n àwọn sọ wípé ọmọ wo ni yóò wà dúró wájú àwọn táwọn sọ tí ó sọ padà. So ara àwọn discipline tá à ń sọ náà nìyẹn. Ṣùgbọ́n àwọn òbí mi, tóbi bá sọ ẹyọ kan, ọmọ sọ márùn padà, òbí ò ní sọ̀rọ̀.
Ní tó bí ó fi parí ẹ̀ ni pé àyẹ́ fílẹ̀ ìwà rẹ̀ nìyẹn.
Ọmọdé ni.
Wọ́n sì ń ba ayé ọmọ jẹ́ lọ nìyẹn. Ọ̀rẹ́ fílẹ̀ bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn. Wọ́n ń fi ègún lé lórí lọ bó ṣe ń lọ ni. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ègún ni bí ó ṣe máa ṣe lọ náà nìyẹn tí ó fi kábàámọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So ó wà lọ́wọ́ àwọn òbí. O ìgbà tá à ń tìtọ̀ ọ̀rọ̀ Mohbad láti máa sọ pé ìyí tá à ń tìrìtì bàbá Mohbad nìkan kọ́ ló bá wí o, ìyá Mohbad nìkan kọ́ ló bá. Àìmọye àwọn òbí bẹ́ẹ̀ tó tún wọ́ọ̀sì ju bàbá Mohbad àti ìyá Mohbad lọ, bọ̀dọ̀ pé kò àti rí ń ta ni tí bàbá Mohbad la rí ń ta, tàbí sọ pé tí wọ́n báyìí lórí tẹ́lẹ̀ báyìí lórí àwọn òbí ẹ̀ka mọ̀ wí pé ọmọ náà ti mú wálé, ọmọ ti ju àwọn ọ̀rọ̀ kò sọ́mọ tó ju òbí lọ, òbí ló kù sí lọ́wọ́. Nípa ẹ̀kejì ọ̀rọ̀ tó gògó sọ níbi òkú bàbá Sùwé, ọ̀rọ̀ tó gògó sọ, Alájẹ mi ò tiẹ̀ rí bí ọ̀rọ̀ tó kéré.
Tó kéré.
Tó máa ń ba ẹ̀mí lẹ́rù jù téèyàn bá ti kú. Mi kì í láìkí kí n máa gbọ́ orin Barrister ibi tó ti kọrin kú. Téèyàn bá gbọ́ orin Barrister ibi tó ti kọrin kú, kéèyàn máa wà tí ò dá, téèyàn bá gbọ́ orin yẹn, ẹ̀rù ìjọ téèyàn ó lọ bá yàn, Alájì. Àtijọ́ Sunday táwọn ti declare pé òun kò ti kú báyìí, àwọn orin ikú Barrister táwọn èèyàn ń play báyìí, ìyẹn gan lásán ó wá ń jẹ́ kéèyàn ronú sí i pé ah, bẹ́ẹ̀ ni ṣe kú ijọ́ kan jọ́ kan làánú wọn lọ. So ọ̀rọ̀ tí Ògògó sọ níbẹ̀ yẹn, ó fẹ́ ta mọ́ bí ọ̀rọ̀ program tá a ṣe ń bẹ̀rẹ̀ náà ni ìpè téèyàn bá kú, ẹ mọ̀ rò bó ṣẹ́ lọ́hùn ni o, kò ṣẹ́ lọ́hùn o, ó dé bus stop ẹ̀ ni.
Ah, ó mà ṣe o.
Ó tó ní Aláàjì, ó dà tó gbogbo bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé téèyàn bá kú ká mọ̀ bó ṣẹ́ lọ́hùn ni, Aláàjì àrísí bá dà pọ̀ ṣọ́ṣẹ́ lọ́hùn ni, tá bá tiẹ̀ ṣẹ́ lọ́hùn gan dáadáa tí wọ́n ń ṣe gan.
Ó pọ̀.
Ṣé kò pọ̀ ju ká sọ pé ṣẹ́ lọ́hùn lọ?
Ó pọ̀. Ẹ wá wòrú ọ̀nà tí kú yẹn gbà wá.
Ṣùgbọ́n àwọn dà lónìí, wọn sì láyé àti àwọn karambadé èèyàn kan tó jẹ́ wípé àwọn wàhálà ó yẹ ká máa ní ikú tọ́ sí wọn ni, ṣùgbọ́n ikú go mọ̀nà ọ̀dọ́ wọn.
Tàbátí àdá lọ yá wọn kà fún ọ láràárọ̀.
Ṣùgbọ́n ètò jẹ́ pé ó ń ṣe tó lóhùn.
Ẹ wo Babangida, báwọn yẹn ṣe gbé pósí bọ́n ṣe gbé pósí ẹ̀ káàkiri tó tí wọ́n ní àwọn gbé pósí Babangida káàkiri.
Ó ń ṣe Alájà, àìmọye àwọn tó gbé pósí Babangida gbà yẹn tí wọ́n sì mọ́ láyé mọ́ lónìí.
Ah, ẹ tó láì mọ iye wọn, àwọn gan ni wọ́n sì láyé jù.
Babangida sì wà láyé.
Babangida gan fẹ́ tọ́ òun gan tiẹ̀ ń tọrọ kú pé òun tiẹ̀ wá wá.
Ó sì wà láyé báyìí. So ọ̀rọ̀ tó gbogbo sọ, ọ̀rọ̀ tó pọ̀ téèyàn lè tú wẹ́lẹ́wẹ́lẹ́ ni pé téèyàn bá ipa ó ní bàbá sòye tó kú, ó kú jù ọ̀nà lójú orí. Ìtumọ̀ ẹni pé gbogbo wa náà la lọ. Ìtumọ̀ ẹni pé gbogbo wa náà la lọ. Àtàwọn tó tẹ̀ tí sí ni mo rí àwọn èèyàn ń gbé píkṣọ̀ Ògògó àti Ìrètí, wọ́n ń gbé pọ̀ wípé à Ìrètí ó ti ń dúró dé Ògògó ti pẹ́ o.
Ọmọọṣẹ́ ni.
Ọmọọṣẹ́ ni o, yóò wẹ̀ kọ́ mọ Ògògó ìgbà kan àwọn kan. Gbogbo wa náà la lọ, ṣùgbọ́n kọ́dún jìnnà síra wọn náà là ń gbàdúrà. Ìgbà tó Ògògó sọ ń gbà yẹn, òun náà kún mẹ́ pé ọjọ́ pé yóò dé báyìí, bí a yóò pẹ́ yóò yá ni.
Ẹ̀rẹ̀bọ̀n tó sọ pé kò sẹ́ni tó lè sọ pé tó kàn rè.
Kò sẹ́ni Pípẹ́ tó kàn rè. Ó ní sọ pé téèyàn bá kú, ká mọ̀ wò pé ohun tó ń ṣe náà ni ló ṣe dàbí ètò tá a ṣe lákọ̀ọ́kọ́. Ebi ká ní pé bí ẹ̀ẹ̀ta Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ pé tàlànà yìí pé àná ó ń bú àná bì ní ebó ló wà láyé tó wà láyé rẹ̀ yẹn.
Ó yẹ kọ́ lọ́n ti lupa fúnra rẹ̀.
Tí a bá ṣọ́ra gára àwọn tí ó tún padà jáde tí wọ́n sọ pé ànábì gan ò exist, á tún àwọn tí ó tún sọ bẹ́ẹ̀.
Ẹ wò, mo gbọ́ program kan táìmù kan ayé gbẹ̀ngbẹ̀, mo wá rò pé ó láwọn oníṣẹ̀ṣe kan tó pé táwọn ń sọ gan ju títa lọ́lọ́run lọ. Ǹjẹ́ npín náà sọ pé ànábì yín tẹ́ gbọ́kànlé yẹn gan ṣé bí inú ẹ̀wọ̀n ló yẹ kó wà? Ǹjẹ́ kí ló dé? Wọ́n lè ti parí àwọn ọmọ ọ̀dà èjì ló pọ̀ jù nínú àwọn ìyàwó ẹ̀.
Ṣe ti rí ta ló taná wọ́rọ̀?
Ló fi jẹ́ pé wọ́n á lọ́mọ ọ̀sán ló ń kó pọ́npọ́n báyẹn.
Tí a bá Àwọn ẹlẹ́sìn Islam tí wọ́n bá mọ́rọ̀ lọ bá wọn, àwọn náà ní dọ̀rọ̀ padà.
Kíní yẹn ṣọ́ọ̀kì mi, mo ṣe gbọ́ kíní yẹn gbà yẹn.
Àwọn náà ní dọ̀rọ̀ padà.
Ó ṣọ́ọ̀kì.
So nípa ọ̀rọ̀ tó gbogbo sọ nípa ikú kò ṣe kú, Bariga ti fi kọrin ẹni tó yẹ kó kú títí di sí ni Bàrí, torí tó bá lẹ́yìn ọmọ orí kì í kú, Bàrí ló mọ̀.
Ikú kẹyìn mú ni pé má gbé mọ́ra.
Tẹ́ ipe yẹn mọ orí kì í kú, Bàrí ló mọ̀. Ìgbà tó ibi tó ti kọrin kú níbi òkú yẹ ṣé ò ní ká sọ ni.
Àbí àbí tó kọ general.
Tẹjúmọ́ ló ní ibi tó kọ fún níbi tó ti kọ sí Tẹjúmọ́ ló ní ṣé ò ní ká sọ ni. Àìmọye àìmọye orí ikú tí Bàrí ti kọ. Bàrí gan ó mọ orí kì í kú, tó yẹ pé tí kú gan bá dé gan, ó yẹ kó ní kí Bàrí sì máa gbé dayé lọ torí pé ó mọ orí kì òun.
Tó jẹ́ ìwọ tí ẹ̀ jíjẹ́ fi wọ́lẹ̀ náà tó ló tiẹ̀ try.
Ó kì mí.
Ṣùgbọ́n ikú mú Bàrí lọ.
Àmọ́ kú ò ní gbowó, kù ní kú ò ní gbalẹ̀kùn, kò dẹ̀ nígbà dúkìá, àfi dandan kó.
Ikú mú Bàrí lọ. MKO Abiola, ikú mú lọ. Àìmọye àìmọye àwọn èèyàn gidi tí kú ti mú lọ, tọ́lọ́run ti pè sọ́dọ̀, àsìkò wọn ló tó. So irú bí wọ́n ṣe lọ ṣètò ìsìnkú Ògògó lánàá, ìwàásù ló yẹ kó jẹ́ fáwọn èèyàn.
Wá sí gidi ni.
Láàárọ̀ ọjọ́ ajé Monday, bí èrò ṣe pọ̀ tó, ṣé ibi iṣẹ́ làwọn èèyàn ò lè lọ ni? Ẹlòmíì lápọ̀túnẹ̀tì ẹ̀ kó travel, kó lọ bí kó lọ sọ̀n, ṣùgbọ́n torí torí ìwà rere tí Ògògó wù ni.
Cancel ẹ̀ ni. Ẹlòmíà rò pé ah, òun gbọ́dọ̀ má sí mbẹ̀.
Kì í ṣe pé torí pé Ògògó jẹ́ millionaire, kì í ṣe pé torí pé Ògògó jẹ́ best actor nínú Nollywood industry, Kì í ṣe pé torí pé Ògògó ga, ó fine, bó ìwà ní.
Ìwà ni. Kápẹ́ tó wò ni, àwọn tó lówó jùlọ pọ̀ rẹpẹtẹ.
Ìwà ni.
Kápẹ́ ti gíga ni, àwọn tó ga jùlọ pọ̀ rẹpẹtẹ.
Muslim gidi lògògó. Tó máa ń sọ ẹ kíkà ṣe movie, kó ṣe tẹlẹ́sìn Islam, yóò ṣe dáadáa.
Wọ́n á lè jẹ́ mọ́ kó fa sìgá.
Tó wá jẹ́ kó ṣe ti ọmọ sí, yóò ṣe dáadáa lájì tani kó tún ṣeré, à ń dáfá, à ń ṣe ọba, à ń kéwì, à ń súnjàlá.
Bẹ́ẹ̀ ni.
Òní wọ́n ṣe ń rètẹ̀ pé Ògògó is one of the best actor.
Ìyẹn ò dẹ̀ dín ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀kọ́.
Kò dẹ̀ dín ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀kú, dẹ̀ ń ṣẹ̀sìn ẹ̀. Kò tún wá dín kò pé kó mọ̀ tó tọ́jú àwọn ọmọ nínú ilé, kó mọ̀ fún wọn ní discipline. Ṣùgbọ́n lánàá, pẹ̀lú èrò téèyàn ti ẹ̀rí lánàá, kò yẹ kí wọ́n tiẹ̀ tún ṣe wáàsí kankan mọ́. Ó ti yẹ Ògògó láti alẹ́ Sunday tán ti gbókò ẹ̀dẹ́ Ìlàró pẹ̀lú èrò, pẹ̀lú ọjọ́ Monday.
Ah, èrò pọ̀.
Alájì, ó ti yẹ Ògògó. Kò ní káwọn yẹn wọ ṣe wá sí mọ́. Ó yẹ ká ẹni tó yẹ ká mọ, àwa ló yẹ ká mọ bíra léèrè pé níjọ́ tí ọlọ́jọ́ tèmi náà bá dé, kí náà máa sọ lẹ́yìn mi? Alájì, ló tọ́ làwọn Yorùbá máa ń sọ pé alẹ́ rìn kò rí máa mi, ṣùgbọ́n ṣáfẹ́ sọ pé Ògògó náà ṣe bàjẹ́ rí ni, ṣùgbọ́n dáadáa tó ṣe pọ̀ ju ìbàjẹ́ tó ṣe lọ. Gbogbo social media títí di síbà ṣe ń sọ̀rọ̀ ẹ̀, dáadáa Ògògó ni wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ì tán lẹ̀.
Títí dà òkú Aláàjì mi ní parọ́ tẹ̀yìn tó fi mú President Federal Republic of Nigeria, Aṣíwájú Bọ́lá Bẹ́ẹ̀ Tinubu, táwọn náà fi lè sọ̀rọ̀ nípa Ògògó.
Ah, ẹ ti mọ̀ pé.
President Nigeria sọ̀rọ̀ nípa Ògògó, ó mìn pé Ògògó ti ní impact inú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ òrírí o, Aláàjì.
Ah ah, ọ̀pọ̀lọpọ̀ oríire.
Ṣùgbọ́n pẹ̀lú movie tó ṣe, pẹ̀lú gbogbo ilé ayé tó Gògó gbé, ó ní impact nínú àwọn èèyàn. Òun lè rò tarí tó pọ̀ ń bẹ̀ lánàá, báyọ̀ ṣe ń celebrate lórí social media àti bẹ́ẹ̀ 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 lọ. So ọ̀rọ̀ Ògògó, ó yẹ káà náà fi mọ̀ bí wàrà béèrè pé báwo lẹ̀yìn mi á ṣe rí, kí ni wọ́n máa sọ ń pa mi.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ní, Aláàjì.
DJ Babji.
Àwọn ọmọ Ògògó kò ní nìkan sunkún. Ó yẹ ká máa dúpẹ́ fún ilé ayé tí bàbá àwọn gbé ni, ipò yẹ bàbá àwọn.
Kájà pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Tó bá jẹ́ weekend, á sọ pé weekend làwọn èèyàn ní tàǹtàn pọ̀ báyìí bọ́ Monday.
Bó bá jẹ́ pé two hundred Bó kú pé 200 years láyé, ẹ̀kún náà ló máa
Bẹ́ẹ̀ ni. Ẹkún náà ló máa padà já sí. Èyí tó lọ́n fi jù wá lọ nìyẹn.
DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí DJ Chicken sọ sí Ògògó lánàá nìyẹn o, tó bẹ̀rẹ̀ sí ṣépè fún.
Ẹ jọ̀ọ́, Ọmọ olúwo ní DJ Chicken?
Ṣóun.
Ọmọ olúwo ní DJ Rabi?
Ẹ jẹ́ àfààní yẹn lẹ̀.
Mọ yẹ ká mọ̀.
Ọ̀dà kílẹ̀ ń jẹ láàárọ̀ yẹn jẹ́wọ́.
Torí pé ìgbà bá sọ̀rọ̀ ta lọ́la, àmọ̀ pé Ìbàdàn ni.
Èyí tí mo fi fẹ́ sọ fún yín, kílẹ̀ jẹ. Àní kílẹ̀ jẹ.
Ọmọ olúwo DJ Chicken?
Àní kílẹ̀ jẹ láàárọ̀ yìí?
Aláàjì, tí ẹ bá ti wà nínú àwẹ̀, ẹ má mọ̀ sọ̀rọ̀ oúnjẹ mi tó gbà. Ọ̀ṣun kọ́ ní DJ Chicken.
Ibo wá ni?
Ẹ kọ́ mọ Ògùn ni.
Ibo ìgbà yìí máa bẹ́ẹ̀ kí ló tẹ́ tó fi ń béèrè.
Mo béèrè ni.
Èkìtì.
Rárá o, Èkìtì kọ́, Ògùn ni. Bọ́ mo fẹ́ mọ ìlú tó jẹ́. Ṣé Jẹ̀bú ni?
Ògùn kọ́.
Ah, Ògùn ni, Aláàjì, ẹja ń bẹ tó.
Mo ti bí gọ́gù ó ní ó ń dá.
Èkìtì ní.
Ṣé Èkìtì ni?
Èkìtì ló ti wá.
Ẹja máa bọ́rọ̀ wa lọ.
Ká máa
Bọ́ bá padà béèrè tó wá tí ì bá ṣe Èkìtì, ó ní tí mo fẹ́ sọ ní tó wá jẹ́ pọ̀ mọ́ Ògùn ni.
Ṣe fẹ́ fún ọ lówó ni?
Aláàjì.
Ṣe fẹ́ fún DJ Babs lówó?
Aláàjì, wọ́n ní ẹni máa kú rè, wọ́n ní ọwọ́ rẹ̀ ló máa fi fà á.
Ọwọ́ rẹ̀ lọ́wọ́.
Èyí tí ó dẹ̀ ní kú re náà, ọwọ́ rẹ̀ báyìí náà ni ó fi fà á. Òun ló dífá fún DJ Chicken.
Tó fi fẹ́ pé wò ní.
Àwọn èèyàn ṣẹ́.
Parọ́ báyìí. Torí jẹ́jẹ́ ń jẹ́jẹ́.
Dẹ́ndẹ́ ìpè lánàá.
Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ ni katapila èpè dúró tó ń fúnra rẹ̀ tó lọ búdòzẹ̀ ìpè.
Tó fọ́ fà mọ́ra.
Àwọn tára ń kan lọ́wọ́ lánàá tó
Lára ń kan àwọn èèyàn ṣẹ́rí nílé ayé yìí.
Tí wọ́n ní àwọn Yorùbá bọ̀, wọ́n ní
Ẹ̀jẹ̀ wọn ni yé lọ ká máa bọ̀.
Nǹkan inú èèyàn, ayọ̀ ló máa ń pa èèyàn.
Iṣẹ́ ìpààyàn.
Iṣẹ́ ìpààyàn. Àmọ́ nǹkan kan tí màá kọ̀ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé problem tó wà nílẹ̀ yìí, ìjọba ni mo máa blame. Ká ní pé wọ́n ti ń arrest àwọn èèyàn dáadáa, tí wọ́n ti ń sanitize social media, àní ríru eléyìí.
Bíi Ghana.
Alájì, ní Ghana tá a wà ìkú, wọn ò bí pọnrí papọ̀ pọn anybody rè mọ́ báyìí ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí. Kẹ́ni sọ̀rọ̀ normal, sọ̀rọ̀ ọlọ́pọlọ, fine, kò sẹ́ni tó máa ṣe ọkọ̀ fún ẹ, but ṣe mistake, ṣe ọ̀rọ̀ sọ.
Wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́.
Ọlọ́run ṣe wọ́n mọ àdúgbò, kò sádùúgbò tí wọ́n bá ti tẹ̀ sí báyìí, wọ́n ti mọ ibi tó wà. Kọ́ má rí ẹ nílé, eku lé yín wọ́n á gbé ayan lé yín á ṣẹ̀wọ̀n.
Na wonder. Na wonder, na wonderful.
Alájì, tí Nàìjíríà náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kinní yẹn, òun dẹ̀ kẹrẹ, ó ṣe bọ́ nínú wàhálà kan ni o tó fẹ́ pa lọ́jọ́ kìíní àná. Àmọ́ mi tún wá nílé blame ẹ̀ bí ó ṣe àwọn tó tún wá jẹ́ wípé tó bá ń ṣe nǹkan tí ò dáa, wọ́n máa ń support ẹ̀.
Wọ́n ní bó ṣe ṣe ń gbà ti DJ kiri náà nìyẹn.
Nígbà Bẹ́ẹ̀ ni.
Destiny Boy. Wọ́n ní bó ṣe sọ̀rọ̀ nípa Destiny Boy náà nìyẹn.
Nígbà kan rí, nígbà kan òun yìí àwọn lóhùn mọ̀mọ́ òun yìí lórí social media, lórí TikTok, ó ń bá aláṣẹwó sùn, ó dẹ̀ ń ṣe fídíò live.
Àwa sọ tá a máa lóhùn ọmọ òun ti fagbóyó ni.
Níbi some years ago.
Ẹ̀dẹ̀ ní pé lè Ẹ̀dẹ̀ lè correct. Àbọ̀ àwọn èèyàn kan náà lòun encourage gbogbo àwọn nonsense yìí. Gbogbo ń gbó jáde, ó lóun ò mọ nǹkan tó ń ṣe yẹ, irọ́ ni. Tó bá yẹ pé kò mọ nǹkan tó ṣe, kí ló dé tí ò ṣe gbé rẹ̀, kó gbé rẹ̀ lọ Third Mainland Bridge, àbí kó gbé lọ rẹ̀ lọ wájú tírélà, kó kó síbẹ̀?
Nígbà bá dẹ̀ dọ́rùn, kó sọ fún ọ pé à ká má bínú o, òun ọmọ tóun ṣe ń gbà yẹn ni o.
Àmọ́ gbogbo ń pẹ́ ẹ, òun ti fa kinní kan yóò bá a bá láàárọ̀ ni. Nígbà tí èpè dórí èpè,
Lòun náà come out.
Ló kọ́ máa tún pòun mọ́ ní táwọn èèyàn dẹ̀ máa fi ń bojú jù lélẹ̀. Bọ̀ irú bó ṣe sọ yẹn, ẹ worú ẹbí Ògògó, kọ́wọ́ yẹn wá dìde ń sìn, kọ́ press charges, kọ́ ló máa san 1 billion. Tí ó bá rí 1 billion yẹn, tí ó bá rí san, kí wọ́n filẹ̀, kí wọ́n filẹ̀ sínú ẹ̀wọ̀n bẹ̀.
Àwa máa sunkún. A máa wá sunkún pé kán ṣàánú ajé.
Wọ́n á máa lọ fọwọ́ ọlá gbà wọ́n lójú. Ìgbà yẹn lọ́wọ́ ọlá máa ń gùn dáadáa. Ọwọ́ ọlá yẹn jókòó jẹ́jẹ́, kò rí nǹkan kan ṣe ń sìn yìí o. Òun fúnra rẹ̀ ló mú ọwọ́ ọlá ló fi ń gbá rẹ̀ lójú o.
Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnú ìlú.
Tọ́ba mọ̀ọ́mọ̀ sí tọ́ bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ ọlá yẹn tó fi ń ba wá bàbá àbádàbí tó brada tó sì tiẹ̀ síbi tó wà òkè, wọ́n á wá sọ wípé nǹkan ṣe fún yẹn ò dáa. Ẹ wọjọ́ kìíní àná ń bíbá yàrá yìí, á ṣètò lórí títáyé Currency nígbà tí Vondi àbíkítẹ̀ ẹnìyẹn ń jẹ́ tó ń sọ̀rọ̀ sí Táyé Currency, kò sẹ́ni tó pè é.
Ẹnìkan kò dá sí gbà yẹn.
Ẹyọ kankan ò dá sí. Bọ̀ǹgbà tí Táyé Currency tó gbé ìgbésẹ̀ tiẹ̀,
Wọ́n ní ṣe bọ́ ẹ kọ́ mọ̀ pé star lòun, pé kò yẹ kí star ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Aha. Ẹ wo, ok, ká tún wá sọ pé bóyá bí àwọn Alhaji Taiwo tiẹ̀ wá press charges, bóyá lára àwọn kákọ́ọ̀sì wọn tí kinní wọ́n press charges lé lórí ń sìn pé n tó sọ yẹn, n tó sọ yẹn, kí nìdí tó fi sọ? O nídìí òní kankan, ẹ bá jẹ́ kó fi ẹ̀wọ̀n bí ọdún 5 gbára. Wọ́n á ní pé wọ́n ṣe tí ò dáa fún un. Àmọ́ ìjọba ni màá, àwọn tí wọ́n wà in charge of social media and things yìí ni màá rọ̀, màá bẹ̀ pé kọ́ máa bá wa, kọ́ máa kó wọn lẹ̀ díẹ̀díẹ̀. Bí ẹ tẹ bá gbọ́ wípé lára àwọn people yìí wọ́n ń gbé wọn, ó ń tó bí ọdún 1, ọdún 2, ọdún 3 kẹ́ tó tún rí wọn lórí social media, ẹ̀hẹ́n, bóyá wọ́n á máa kọ́gbọ́n.
Tó ń bá wọn fẹ̀ wọ́n sí, tó jẹ́ pé ìwọ fúnra ẹ̀ ló ń fowó ara ẹ̀ ra data. Data tó fowó ẹ̀ rà yẹn, ó dẹ̀ rún ẹ lọ ẹ̀wọ̀n. At least wọ́n á máa lọ́pọlọ. Ẹ wá wo ibi tó tún wá gọ̀ sí Aláàjì. Ó lóun ti fa nǹkan. Kí ni tó fà? Ó yẹ kọ́lọ́pàá invite yẹ. Ṣáwọn nǹkan tó wà legal ló fà?
Ah, èyí àwọn àlè fa nǹkan tó wà lẹ́gà kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So definitely ó tún ti kó bá rẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìmúkúmu ni.
Ó yẹ kó tún invite yẹ.
Ìmúkúmu ló Ṣé ìyá wa máa jàmọ̀lá yó?
Kẹ́wọ̀n a lè sọ.
Ṣé irú
Ó má jẹ mọ́ínmọ́ín ló jẹ.
Alhaji Ara social media tá ń sọ ẹ̀wọ̀n kan tẹ́ ẹ̀ lọ ṣe ń pa Fúnkẹ́ Akíndélé nísìn. Ọlọ́ṣẹ́ fúlẹ̀ abẹ́ pé olódì Fúnkẹ́ Akíndélé sùn social media Nàìjíríà náà ni. Ara tá ń sọ nísìn náà nìyẹn.
Kọjẹ́rú bí ni ẹ tó ṣe yẹn, wọ́n á trace, wọ́n á sì mú.
Ṣé ti rí?
Ó ń wá views tiẹ̀ ní o.
Ara tá ń sọ náà nìyẹn.
Ó ń wá views ní o.
Ara tá ń sọ nìyẹn.
Ṣé ti rí? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bá ti ń fi irú ẹni yìí sìn, mo sọ pé ó fowó ara ẹ̀ ra data, ó ṣe gbogbo eléyìí sìn. Irú n tó ṣe yẹn sìn, ọwọ́ ara ẹ̀ báyìí náà ló yẹ kó fi sinrin ẹ̀ dín wẹ̀bẹ̀ ẹ̀wọ̀n. Tí wọ́n bá ń sanitize bẹ́ẹ̀ yẹn tó ń ṣe, tó yẹ pé wọ́n ń fi òfin gbé wọn, wọn ò ní máa ṣe gbogbo rádaràda yìí mọ́. Ẹ máa rí lórí social media, a máa sọ̀rọ̀ òṣì, a máa sọ̀rọ̀ ranù. Àwọn èèyàn dẹ̀ encourage ẹ̀. Bí tí wá sẹ́rí, àwọn èèyàn tí wọ́n encourage ẹ̀ mọ́ ni mo tún wá. Sáwọn gbàdúrà kí ẹbí, kí ìkọ̀kọ́nú ẹbí wọn máa ṣe wérewère tó ń ṣe yẹn. Bọ̀tá bá máa sọ wá ní à máa ṣe lọ, kò sí nǹkan kan a wà lẹ́yìn ẹ. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ibi tí ò bá yẹ ká ṣe, ibi tí ò bá ti téèyàn bá ṣe tí ò dáa, ẹ jẹ́ kí gbogbo wa ká máa bá wí. Kò dìgbà tó bá ṣe bọ́ta. Ẹ mọ iye ọdún tó ti ń ṣe, tó ti ń ṣe bọ̀.
Bọ̀.
Kí ni DJ Chicken fi popular? Ṣèbí rádaràda tó ń ṣe yìí náà ni.
Ó ṣàtìránu.
Tó ń ṣe lórí social media. Gbogbo nǹkan ló fẹ́ fi trend. Gbogbo nǹkan ló fẹ́ fi trend. Tó bá sọ pé kinní kan, á sọ ní tí ò lọ́pọlọ ló máa sọ. Iṣẹ́ wo ló ń ṣe? Kò níṣẹ́ gidi kankan tó ń ṣe. Ó lóun DJ Chicken. Ẹ sọ pé kó wá sí di DJ sí, kó iṣẹ́ DJ tó ń ṣe kó wá ṣe.
Kó wá chicken lórí.
Kò gbajúmọ̀ nǹkan kò ẹ social media tó yẹ kó take, kó fi take, kó fi advance rẹ̀. Ìranù ló fi ń sọ, ló fi ń ṣe lórí social, ló ń ṣe lórí social media ń bẹ̀.
Ẹranko pátápátá ni.
Irú yẹn sì, to me, ó yẹ káwọn ọlọ́pàá yìí invite ẹ̀ ní. Ó simple. Ó yẹ kó gbé. Ó ṣe èdè látẹ̀wọ̀n náà ni, kò tí ì pẹ́. Bí ìròbó tí lóṣù 2.
Last month ni àbí?
Bí ìròbó tí lóṣù 2. Ó yẹ kó tún dá padà ní báyìí sí.
Ṣé ti ṣe Tinubu?
No, ìyẹn ṣé yẹn
Ẹ ti ṣe Tinubu.
Náà ni.
Ẹ, òun náà ni.
Ti ṣe Tinubu ní last one.
Ẹ kò tí tó oṣù 2.
Kò tí tóṣù 2.
Kò tí tóṣù 2.
Kò tó oṣù 2.
Ó yẹ kó tún gbé ní báyìí sí, kó tún dá padà.
Ẹ̀yin aráalé tó, ẹ jẹ́ á wá sí ọ̀dọ̀ yín báyìí ní ṣókí, àti ètò àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì, kẹ́ ẹ kúkú kẹ́ ẹ náà gan méjèèjì ká mú papọ̀ lẹ́ẹ̀kan náà. Grandma àfin á kí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Ah, hello.
Ẹ kúrò nílé, Alájì.
Yà á ṣéwù.
Ṣéwù rí ṣéwù.
Àkú ọdún àná bí òní.
Àáfà ń pa àáfà.
Ẹ wo ẹnu ògbé ọkọ fún sàlámà lẹ́kùn lẹ́ni o.
Ṣé ò wá sí?
Gbogbo ẹ̀ dàbí nǹkan wa.
Ṣé ò sí?
Gbogbo ẹ̀ dàbí nǹkan ọ̀rọ̀ anniversary náà ni.
Ẹ wo èmi gan kódà.
Ọlọ́ṣà má dojú tì wá náà.
Àmì, àmì, àmì. Ojoojúmọ́ lẹ́yìn náà tiẹ̀ fi ń rò lọ́dọ̀ yín báyìí.
Gbogbo ẹ̀kọ́ ẹ wo, ẹ mọ̀ ní tí wọ́n ti pòkìkí polówó pòkìkí tó wá ń dà báyìí, ọkàn mi kàn ń ṣe kìkì màá tún bíra mi pé ẹgbọ́n náà, kí ló ń ṣẹlẹ̀ bọ̀? Ojú tó bá tiẹ̀ kó bẹ́ẹ̀, ọkàn ò kó bẹ́ẹ̀ Ọlọ́run ní parọ́ fún
Ọkàn ò kúrò ńbẹ̀. Àwa náà bó ṣe ń ṣe mí, bó ṣe ń ṣe mí.
Ọlọ́run aṣáàtò tó dáa.
Àmì, àmì.
Ọlọ́run á fún ìdílé lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní dójú tì wá.
Àmì o, àmì o.
Ọlọ́run ò ní fọ̀nà tiẹ̀ lẹ̀.
Àmì.
Ní bàbá mo kí yín o, ayé gbẹ̀ngbẹ̀ mo kí yín o, ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Akọ̀dọ̀ ànàbì náà.
Ìwọ àlọ́dún ànábì ẹ̀mẹ́wàá tẹ̀ ń kí wọn. Ah, ah, ṣẹ́yìn dáná bímọ ní.
Àwa ni ẹ jàre.
Àáfà àrà àáfà.
Àwọn kan bú ànàbì, àwọn aṣọ́dọ̀ ànàbì.
Mo kí gbogbo àwọn ìyá wa lápapọ̀ o. Mo kí senior prophetess Mama G, mo kí grandma Fẹ́, mo kí ìyá Táyé ṣe, mo kí everybody, grandma àwọn boys, ìyá àwọn boys, àǹtí Mọ̀jí náà, ẹ kú àjòkó ọjọ́ bí o. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ láyé, kẹ́ dògbò, kẹ́ jẹ wọn ọmọ lágbára Ọlọ́run.
Àmín o.
Mo wá kí ìyá wa, mo kí ìyá rere, mo kí Àrẹ̀mọlẹ́kùn of kí Oṣòdì pé wọ́n kú bójú ọjọ́ ṣe rí o, wọ́n kú gbogbo gbá wa o, wọ́n kú ọjọ́ gbogbo wa o, àjíǹdàrà ó máa jẹ́ o.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàfíà Ọlọ́run á bá mi fi fún wọn, wọn ò ní sáré lágbára Ọlọ́run, ọmọ rere á gbẹ̀yìn àwọn náà o.
Àmín, àmín.
So wọ́n wá jọ ọmọ pẹ́pẹ́pẹ́, kò sí bí wọ́n ṣe lè lówó lọ́wọ́ tó, àdúrà kájọ ọmọ làṣẹ máa gbà. So Ọlọ́run á tó wá gbé ọmọ náà. Bó ṣe máa rí ní lágbára.
Àmín.
First program tẹ gbé wá, mo kọ́kọ́ fẹ́ béèrè kan láwà lóye.
Ṣé ẹ ní kọ́ ni? Ṣé call kan wọlé sórí fóònù yín ni? Ṣé call wọlé sórí fóònù yín ni?
Network.
Ẹ kọ́ tẹ̀kẹ́ pé padà. Ìyẹn máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa better bẹ́ẹ̀.
Síra wàhálà. Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ẹ ó ti clear báyìí.
Network ò
Network yẹn náà ni.
So mo ní mo fẹ́ kọ́ ìyá wa là wá lọ́yẹ̀, ẹ̀yà àwọn ìyá wa wọ́n mọ̀jọ̀ àwa lọ. Mo fẹ́ béèrè pé ṣé ní Nàìjíríà, ṣé judiciary Nàìjíríà tún ti ń ó tún tún ń gbé ìkẹsì pé nípa ẹ̀sìn, wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn òṣèṣìn, ọṣọ́ tuntun fọwọ́ sí kó tún gbé irú ẹjọ́ yẹn lọ sí kóòtù di? Because kò yé mi, tani Ọlọ́run tí wọ́n táwọn àáfàá ń lé kiri ń sìn, ṣó pààyàn ni? Hello?
À ń gbọ́ yín.
Ṣé ṣó rape ni? Ṣó pààyàn ni? Ṣó lu jìbìtì ni? Ṣó kidnap ni? Táwọn àáfàá tó fi ń lé kiri, ṣe bọ́rọ̀ ọ̀rọ̀ ló sọ. Tabadéka wò, kò yẹ kẹjọ́ yẹn gan dé court. Ṣe adájọ́ òun kan ló ń sìtì fún ẹjọ́ yẹn? Ìdájọ́ òun náà fẹ́ dá gan sórí ẹjọ́ yẹn gan? Because mo kàn ń wò pé ṣé ó yẹ kí ẹjọ́ yẹn kò jẹ́ kó dé court ni? Ó dàbí ọ̀rọ̀ tó wà ní dàbí ọ̀rọ̀ òǹrajà àti òǹtajà ni. So iná òwò kò dìjà. So mi ò rò pé mo sọ̀rọ̀ kan sí bó bí mi ṣe rí sí ni mo ṣe sọ. Tó bá gbòdì lára tiẹ̀ dára ò gbà, ìwọ náà sọ ti padà sí mi, kò yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Now àwọn afá lọrin tó wá ń gbé apárù tó ń lọ òkè, ṣé àfá àkọ́kọ́ ló ń sọ pé Quran ní ẹni tí ó bá ṣe ẹ̀sìn rí Islam tí ò ṣe mọ́ pé kán pa ni? Ṣé kò yẹ káwọn ọlọ́pàá lọ gbóró àfá tó sọ̀rọ̀ yẹn? Àbí àfá tó ń sọ pé ẹlẹ́bọ làwọn Kìrìsìtẹ́nì, òun sọ inú ẹ̀ ń dùn, ó rí as right ẹ̀. So ẹ wá sọ pé kí wọ́n kéyìn sọ ọ̀rọ̀ yẹn sí Christian àbí kẹsọ ẹ mọ ọdún tí àwọn mùsùlùmí tí wọ́n ti ń bẹnu àtẹ́lù àwọn oníṣẹ̀ṣe. Ǹjẹ́ òun lẹ́gbẹ́ àwọn oníṣẹ̀ṣe pẹ competition àbí kọ́ gbé wọn pé wọ́n sọ̀rọ̀ design wọn? Ó yẹ pé ẹ̀yin yìí ní ìkan ọ̀kẹ́ ẹ wá rí mùsùlùmí tàbí ẹ̀ ń sọ yìí gan, Islam tà sọ yìí gan, àwọn ará Saudi lónìí, kì í ṣe ara Nàìjíríà. Wọ́n fi wá lọ̀ wá wò ni. Táwọn bàbá gbà ẹ̀ tó bá gbà, wọn ò gbà ní. It's not by force. Ẹ̀sìn òkèrè ni, it's like bí Christianity ni. Ará Róòmù ni kíní òkè ṣe ti nínú bẹ́ẹ̀rù kan sọ pé Ìwé kan tó kọ sára Galatia, wọ́n kọ sára Rome. Ṣé ẹni pé kò sí Nàìjíríà rí? Àbẹ́ni kò sí Ghana rí? Ẹ nínú Bible náà.
Bẹ́ẹ̀ ni.
It is true. Kò sínú Bible. Ẹ máa rí Rome, ẹ máa rí Israel, ẹ máa rí
Àwọn Palestine.
Ààrí Lagos.
Palestine, ẹ máa rí inú Bible. Kò sí Nàìjíríà ń bẹ̀ náà. Àwọn aláwa gbèrú bẹ́ẹ̀ nígbà wà gbogbogbogbogbogbogbò ní alálẹ̀ ẹ̀sìn tó gbé wá fún wa. So kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé wàá rí àwọn ọlọ́pàá tó wá láti Ìlọrin, kọmíṣánná Ìlọrin mọ̀ sí ẹ máa ṣáìdì àwọn ọlọ́pàá. Ọlọ́pàá ò ń ṣe kúre, they are all bunch of fools.
Àṣàdù wọ̀.
Kò sí jẹ́ kò síṣẹ́ tí wọ́n lè jẹ́ tí owó bá ti involve. Ó kì í ṣe ó yẹ kọ́lọ́pàá dá sọ́rọ̀ ẹ̀sìn tó lè ké bóyá ọ̀kadà ọkọ̀gbọ̀n ọlọ́sára ọmọ mosque àbí church, kò sí yẹn bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹnu lásán ni. Ṣé ẹ kọ́lọ́pàá dá sí pẹ̀lú gbogbo nǹkan tá à ń fèsì Nàìjíríà yìí? Lẹ́ẹ̀kan sí i, mo kí olóyè Sunday Igboho ní tẹ́ máa fi mọ akọni yàtọ̀ sí àwọn tó jẹ́ pé òde náà ń lọ nìyẹn. Ẹ rí iṣẹ́ tó ṣe ń bẹ̀ yẹn, iṣẹ́ ìfọmọnìyàn ṣe ni, ẹni tí iṣẹ́ kálára tó ń ṣiṣẹ́ ẹ̀ ni. So mo kí wọn pé wọ́n ṣe àtàwọn aráàlú tó ń jẹ́ kí àwọn ọlọ́pàá tí wọn ò mọ̀ nǹkan tó kàn kọ́ wá ṣiṣẹ́ wèrè. Ó yẹ kó sun mọ́tò wọn yẹn ni. Mo rí méjì àwọn ọlọ́pàá yẹn, wọ́n dàbọ̀ wọn tó ń gbin àlùbọ́sà ní north. Wọn ò tiẹ̀ fàtà ọlọ́pàá Nàìjíríà, wọn ò ń ṣe kúrẹ́ rárá rárá. They are all bunch of fools. Ọlọ́run gbọ́. So ìyẹn aside, ká wá sórí DJ Chicken. Ṣẹ́rí ní tó wà ní ọlọ́tí lọ́tí máa ń papà o. Èyí tó wà ní DJ Chicken ló sọ jáde ìgbà tó sọ yẹn kò mú kankan. Ọ̀rọ̀ dàbọ̀rọ̀ bàbá kan lábúlé wa ń gbà yẹn ni mi ìfẹ́ dárúkọ bàbá yẹn. Bàbá yẹn ó máa ń tagbó nígbà yẹn. So àwọn baálẹ̀ ìlú, àwọn ìjòyè ìlú, wọ́n máa ń sọ́mọ̀ ní pé kó jáwọ́, because ẹni yẹn náà ọmọ ìlú ni, ṣé wọn ò lè lé kó lu ẹ̀ bọ́ máa ń sọ pé kó jáwọ́, kó jáwọ́, máa ń pèsè panel lábúlé. Ìjọba máa ń ṣe ni pé níjọba bá ti pè sí ìgbìmọ̀ báyìí tó ti bá sọ̀rọ̀ tí ò dáa, á wá fi gbogbo bẹ́ẹ̀pà lọ abúlé lẹ̀, á wá gba inú ìgboro fọ̀ lọ, á wọ machine lọ sí ìgboro fọ̀ tó wàá máa fi dé lọ́wọ́ rọ̀lẹ́ báyìí, kò ní mọtí lọ́hùn. Á wá mú go ẹ̀ tìrìtìrì ẹyọ kan ló máa mú dání. Tó bá tún wá dẹ́nu ìlú láti wọlé, á wá bọ́lẹ̀, á wá tí tìrìtìrì yẹn, á wá bẹ́ẹ̀ tó ti mọtí yó, á máa wá ṣépè fún baálé àtàwọn òjòyè wọn náà, á ní ẹ fílẹ̀, ó ti mọtí yó ni, kò dẹ̀ mọtí yó, ní tó wà nǹkan ẹ̀ ló ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ DJ Chicken, bó ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ló ti sọ yẹn, irú ẹ̀yà tó yà nìyẹn. Wọn ò tọ́ tí bàbá tiẹ̀ bá kú, káwo iye àdúrà tó máa ṣe fún bàbá ẹ̀, káwo iye èrò tó máa wá síbi òkú bàbá ẹ̀. Tó wá lanu gbàgà tó sọ fẹ́ nìkan pé àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run, ṣé kò mọ gravity, kò mọ weight nǹkan tó sọ yẹn ni? Láyé pé bóyá ẹni yìí ó ti ṣe ń jàǹbá rí, àbó ti ṣe nǹkan tí ò dáa fún ẹ rí. Kó ti ṣe nǹkan tí ò dáa fún ẹ rí gan, at least èèyàn máa ń fi kú bọ̀rọ̀ láti rí ni. Kò yẹ kó lè tó lẹ́kùn yẹn. Ó wá rí i pé nǹkan tó expect kan ló bá, ó wá lóun ti mú nǹkan yóò ní fún gẹ́gẹ́ bí tí bàbá yìí sọ fún kó sọ pé òun ti mú nǹkan yóò yẹn gan, ó yẹ kí wọ́n sọ́mọ̀ nẹ̀, kí wọ́n test ẹ̀, kó gbé lọ sí lab àbí kó gbé lọ síbi tó ti máa ń yẹ àwọn tọ́pọ̀lọ́ wọn bá gbé wò, kó wo substance tó take load.
Ó tún fìyẹn kó bá rẹ̀ nìyẹn. Pé n tó mú gan wá sọ fún wa. Ọ̀dà àti gbọ́ pé ó mu nǹkan.
Àti gbọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
N tó mú yá wá sọ fún wa.
Ó tún kó bá rẹ̀ ni.
Ìlú tí ò work ni, honestly, bó ṣe yẹ kó rí nìyẹn náà. Bó a ti bára wa nílẹ̀, ok, à ń sá fún banditry, à ń sá fún terrorist, à ń sá fún kidnapper, ṣé a fẹ́ máa sá fún ọlọ́pàá ni? Wọ́n tó máa wíwá ní police is your friend, they are our greatest enemy, because ṣé ní kò sí case tẹ́ máa gbé ní station lẹ́nìí yìí, ẹ gbàgbé ẹ̀, kẹ́ ẹ jàre láti sìn títí dọ̀tún la mẹ́ta, tí ẹ bá ti lówó lọ́wọ́, ẹ ń jẹ̀bi bọ́ ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ jẹ̀bi bọ́ station ni, tí ọlọ́pàá dẹ̀ máa kọ́ ẹni tó jẹ̀bi statement ṣojú yìí báyìí, kí lẹ fẹ́ ṣe? Kóòtù lẹ fẹ́ gbé lọ? Ẹ kọ statement pé ok, ẹ ti ẹ̀ wà lágídí, ẹ lè fẹ́ jà fúnra ẹ̀ tì yín, fúnra ẹ̀ lẹ máa kọ statement ní station. Tó Bá file ọ̀rọ̀ dé court, statement míì lọ́wọ́ máa kà fún yín ní court. Kò sí tẹ́ ẹ kọ́ èmi ta lè fẹ́ explain fún.
Lókè.
Tó bá máa sọ wá ní gbogbo ọlọ́pàá kọ́, ok, ibo lásán wá ọlọ́pàá rere kan nù wọn tí wọ́n lè dúró tọ́ pé kò ẹni yìí mo fẹ́ jà fún ẹ lè rí IG á fún assistant inspector general of police, á fún ní tax, AIG á fún commissioner ní tax, commissioner á fún DPO ní tax, DPO á fún DTO, DCO á fún wọn ní tax. Ẹ wá ní kí bàjẹ́ má pọ̀ nílùú.
Kí gbogbo sábà kó wá. ó gbọ́dọ̀ wọlé.
Imagine kí Commissioner wá kí DPO ní station, bí wọ́n fẹ́ sọ pé wọ́n fẹ́ wá wò kọ́ máa fún commissioner ní envelope, kí ló ń tà, kí ló ń rà?
Owó tí ń rè sá.
So Nigeria ti bàjẹ́ kọjá bí wọ́n sọ fún mi pé àwọn tá à ń gbé Nàìjíríà is like we are living in a zoo. Bí ẹbí ẹni tó ń sin àwọn adìyẹ ni wọ́n kọ̀ bínú kọ́ akọ̀wánú àgbò kọ́kọ́ tó bá yẹ pé wọ́n fẹ́ padà jẹ́, wọ́n kọ̀ náwó bọ̀ ọ́nú àgbò èyí tó bá ti tóbi, wọ́n kọ̀ mú wọn pàjẹ́. Life tá à ń live nìyẹn. Nobody tó fẹ́ speak for anybody mọ́. Ẹni case wà, ẹ a rò pé kóòtù ní final decision, pé ó máa sì fọwọ́ masses. Tẹ́bàdé kóòtù náà, wọ́n ti bribe judge, wọ́n ti bribe lọ́ọ̀yà tó bá gbogbo nǹkan kò lórí kò nídìí. So ẹlẹ́ṣẹ̀ aláìṣẹ̀ wa ń kú sípò kà, ẹlẹ́ṣẹ̀ dẹ̀ gallivant lọ. The more you have money, the more you know people on the top, the more you live luxury life in Nigeria. Right to my kò right to matter mọ́ Nigeria, ó mọ̀ ṣe kò matter mọ́ Nigeria.
Bẹ́ẹ̀ni.
Kó o pa àwọn lẹ́nìí tí wọ́n bá ti lè pa ẹ́ lórí spot yẹn, aláàjì, ní Nàìjíríà, ó ti jẹ lọ. That's the fact tí mo sọ fún pé èèyàn pààyàn lẹ́nìí pé wọ́n rí tí wọ́n bá ti fi lè mọ̀ ọ̀bẹ ní that same spot tó fi lè ráyè escape lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹgbàgbẹ́ ni ẹ ti jẹ lọ. So, ìgbà wo wá ní ìwà ọ̀daràn, ìwà apànìyàn tí ò ní máa pọ̀ sí nílùú? Tó bá sọ pé àwọn tó wá ṣiṣẹ́ láti Ìlọrin sí Ìbàdàn, kọmíṣánná àwọn mọ̀ ọ̀sẹ̀ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, envelope ti gara dọ́dọ̀ ẹ̀ ni wọ́n sọ fún ọ pé ẹgbà afẹ́ fi àjọ ọmọ yẹn ni. Ìrìnà ṣe ṣó yẹ kára ẹ̀sìn asọ̀rọ̀ ẹ̀sìn asọ̀rọ̀ ẹ̀sìn ṣó yẹ kó dé station ni.
Àbí.
Ok, ẹ̀sìn wọn lè fẹ́ kà sí lẹ́sẹ̀ pé ṣé ẹ fẹ́ ló pààyàn ni tí ó lè pààyàn? Kí ni ẹ̀sìn fẹ́ kà sí lẹ́sẹ̀ tó fi jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yìí nìkan lè wá ń gbé lójoojúmọ́ lẹ̀ lọ kóòtù kan tẹ̀ ń gbé lọ? Kí ni adájọ́ kan fẹ́ sì tì lé lórí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nítorí pé ó sọ̀rọ̀ pé ànábì, ṣé ànábì jọmọ Nàìjíríà àbí ṣé ànábì jọmọ Ọ̀yọ́, àbójọmọ Ìbàdàn, àbójọmọ Ilé-Ifẹ̀, àbójọmọ Abẹ́òkúta?
Àwọn ilé ìfẹ́ ló máa jẹ́.
Ẹ mọ ìgbà tó ti sọ̀rọ̀ sí Olúbàdàn ni, ẹ mọ ìgbà tó ti sọ̀rọ̀ sí Tinubu ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe lọ gbé wọn. So gbogbo kan yìí, ọ̀rọ̀ ìjọba náà la máa fi jọ tẹ́pẹ́ ìjọba ti tẹ́pẹ́ tí wọ́n ti sanitize the social media ni, tẹ́pẹ́ wọ́n ti ń dá 15 15 years imprisonment fún wọn. Kí ni àti dínkù báyìí? Wọ́n ti dínkù. Òwe kákọ̀dé lọ́sọ̀kọ̀ àmàkẹ́ ẹ̀yìn fáàsì bí tani fáàsì wèrè, tani fáàsì wèrè.
Mo lẹ́kẹ̀ẹ́ tó rẹ́rìn bẹ́ẹ̀ yẹn, tá fáǹsì wèrè.
Tó tó ní náà ẹ ẹ̀kọ́ lọ́sọ̀ àwọn àtàtà tẹran wọ́n kàn ti gbé fóòtù wájú báyìí.
Ẹ̀yin fáǹsì mi.
Ìjọba náà tó máa sọ ọ̀rọ̀ orí burúkú ló máa sọ jáde lẹ́nu. Ó kàn ń bayé jẹ́ ọmọ kéèké tó ṣe tó ẹ̀ṣẹ̀ ń gúrùpọ̀, ó kàn ń báyọ̀ ọmọ ẹ̀jẹ̀ sí ni. Kò sí ẹ̀kọ́ gidi kan tẹ́ máa rí lórí social media, ẹ̀ lè lẹ́kọ̀ọ́ gidi kan kọ́ bẹ̀. Àfi negative, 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 because wọ́n ti believe pé tẹ́ bá gbé topic gidi wá, no view, no follower, no likes ni. Wọ́n máa wá instigate nǹkan tí ò dáa kọ́kọ́ lè rí views, kọ́ lè rí likes, ẹ̀dẹ̀ ń bá ẹjẹ́ lọ, ẹ̀rọ pé ṣe nǹkan gidi. So Alhaji, ntí mo rí sí kò tó wà lẹ́yìn ẹ̀jà rẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ṣe gan, máa bí tó bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ ṣeun, ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí
Kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri
DJ Babs J.
Àbá.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbàgbà ti sọ kalẹ̀ yìí. Wọ́n ti mú kalẹ̀ láti apá àbí tó ti yẹ ká mú kalẹ̀, wọ́n dẹ̀ fi sọ ibi tó yẹ ká sọ. Ètò tí ẹ̀pá mẹ́rin náà ràn wọ́n òjò yìí pé Wọ́n náà yàrá dẹ̀ máa mú fóònù jáde, àmà ní ẹ̀yin fans mi, ta ni fans wèrè?
Àwọn fans wọn náà ní sẹ́rí, ẹ má jẹ́ ká kúrò tán ra wọn. Ó dìgbà tí
Bí ọ̀rọ̀ social media tá a sọ tí wọ́n bá ti sanitize ẹ̀.
Ah. Gbogbo ń tà ń rí kékeré sì ni. Ó dìgbà tí a bá tó rí tí wọ́n bá àwọn tí wọ́n ń fowó ara wọn ra data tó rí pé data yẹn tó ń gbé wọn di ẹ̀wọ̀n.
Padà wá. Salamu alaikum.
Wa aleykum salam o bàbá.
Ìgbé bá a ṣe.
Àwa nìyẹn.
Ẹ sà.
Ẹ ra o.
Ayé ọ̀rọ̀ mo kì í o.
Mo kí yín o, mo kí yín tẹ̀sọ̀ tẹ̀sọ̀, mo kí yín tológun tológun.
Mo fi kí ìyá àbèjì.
Ìyá àbèjì náà ń gbọ́ o, matron wa ń gbọ́ o.
God bless them more and more.
Àmì o.
Aláàjì ẹ kú. Àwa wà ń bí àwa à ń ronú bí ó ṣe da ọ̀. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àti wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ ṣàánú, ẹ má jojú tì wá o.
Ojú òní tí wà lágbára Ọlọ́run.
Dáná, ẹ dákun o. Kétò ṣe ẹjọ́ o, afọlọ́run bẹ́ẹ̀ anybody wa o.
Yes sir.
Náà ní pẹ́ anybody nípa.
Yes sir.
Yóò dẹ̀ ní tiwa pẹ̀lú gbọ́dọ̀.
Àmì Ọlọ́run.
Bí yín bá bí ìwúlẹ̀ lọ lánàá náà, ẹ travel àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, mo sáré lè mú náà ni.
Ẹ lọ arrange ọba àbí arrange bí program wo ṣe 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 lọ́któbà?
Bí gbogbo ẹ̀ ṣe máa lọ bó lẹ́sọ̀.
Ẹ ti fi tọba yẹn lẹ̀ torí mi ò dá ìpẹ́ ìrójú tó ẹ̀ mọ́ o.
Díẹ̀díẹ̀ náà ni.
Ok o. Anyway, ẹ má jẹ́ ń gba táìmù àwọn èèyàn pé mi ì sábà fẹ́ gba táìmù.
Bẹ́ẹ̀ ni.
Mo kí ẹ̀gbọ́n tó ṣe birthday, happy birthday, long life and prosperity.
Olúọdẹ wa.
Ìyẹn ní program àkọ́kọ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wọn tó sọdún yìí lágbá Ọlọ́run yóò ṣe eléyìí tó ń bọ̀ náà.
Àmì o, àmì o, àmì o.
Àbọ̀dún yìí ọdún ní pẹ̀lú gbọ́lọ́run.
Àmì Ọlọ́run.
Ẹ̀rí lórí program tí tẹ̀gbí wa ní sáré lọ bẹ̀ kí táìmù tó ó rí pé táìmù wa fún mi ńlá jì.
Yes sir.
Aláàjì ń gbọ́ náà.
Wọ́n ń gbọ́ yín.
Ọkọ wa mi, wọ́n ń gbọ́ yín.
Aláàjì tẹ́ wá tó lọ fún wa múlẹ̀ ní first program.
Ẹ ah.
Múlẹ̀ ní pléènì tágbèrò jọ táwọn agbèrò ń mú yín. Wọ́n wá ń béèrè lọ́wọ́ yín sí pé àwọn Kókó Zaria ní ẹ̀rí dáhùn mú wa. Òkú wàhálà ẹ̀ múlẹ̀.
Ẹ má dá wọn lóhùn.
Tó bá méjì bá bẹ̀rẹ̀ sí múlẹ̀ fún yín jẹ́ ẹ̀ máa lè sọ pé ẹ̀yin dúró báyìí.
Ah, ẹ fi wọ́n lẹ̀.
Ayé bọ̀bọ̀.
Bàbá.
Láwọn jẹrin àbíjọ́ tí mo pè wọlé náà tá à ń sọ̀rọ̀ nípa àwọn níjọ́ tí wọ́n ṣe oníṣẹ̀ṣe day tí wọ́n gba public holiday tá a sọ̀rọ̀ nípa wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú wíìrì tí Alájẹ Ògùnkùn kọlọ́mbà àfọ̀rún kan wọ́n jẹ́ ẹ̀nà tí mo fi sọ papọ̀ pé jẹ́jẹ́ kúkú làwọn ìpín yẹn dúró.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Àwọn yìí la lọ, àwa lọ pè wọ́n, àwa pè wọ́n dé tán sí i, ó wá sí wá bákan. Ibẹ̀ yẹn mo fẹ́ gbà wọlé sí Tani Olohun.
Ok.
Ìgbà tí bọ̀bọ̀, ìgbà tí èsì ń jẹ légbò, èsì àwọn èèyàn wa ti ń jẹ légbò. Tí bọ̀ lélẹ̀ wọ́n rè sí. Èsì wa bẹ̀rẹ̀ sí ní jẹ egbò àmì elégbò náà wá bẹ̀rẹ̀ sí ní jẹ sí sí àwọn pariwo káàkiri. Yẹ́dẹ̀ rí nǹkan ẹyọ kan ni mo lè sọ wípé ó dùn mí bí ọ̀rọ̀ ohun tó nǹkan tó ṣẹlẹ̀ sí láàárọ̀ yìí yẹn. Kò dẹ̀ tún dùn mí, kò dẹ̀ dùn mí torí pé Ọlọ́run ti kárára pa àwọn adójútì ni làwọn jẹ́ tiwọn ni, ìyẹn làwọn ọlọ́pàá Nàìjíríà yìí.
Ẹ ṣe àwò.
Because ẹni tí pẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé ta ló ṣépè fún wa lù yìí? Because tí ò bá rí bẹ́ẹ̀ ni, báwo lọ́lọ́pàá ti lè bìhéfù bẹ́ẹ̀? Ẹ wo Ghana ń bẹ̀ yẹn, tẹ́ pé with everything lẹ́yìn corruption nìkan tá a fi jù wọ́n lọ. Àmì tí Ghana ò ní kí la fi ju Ghana lọ.
In fact, ká pèpè everything náà láfi jù wọ́n lọ ló jẹ́ ìrìn àjò.
Bàbá, ẹ mọ̀jà parọ́ tara wa jẹ. Bàbá, corruption Ghana gan-an lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, ó dẹ̀ pé ó ń ṣe déédéé ni, ṣùgbọ́n wọn bí wọ́n dá lórí social media kí wọ́n jáde kí wọ́n sọ ọ́.
Nígbà mo ń sọ pé kí làá tún fi jù wọ́n lọ, but ẹ wo báwọn ọlọ́pàá yẹn ṣe behave bí ẹran unprofessional.
Ah, ó dójú tì ní, bàbá.
Because okay, káàtì assume pé ẹni legal right láti lọ gbé náà, ẹni court order, ẹni gbá ẹ láwo eré burúkú tí wọ́n ń sọ káàkiri ni wọ́n ń bí mi tí wọ́n tó bá ní gbogbo orí yẹn gbọ́dọ̀ wà bí ẹran bẹ́ẹ̀. Ok, kí ló bá débi pé kẹ́ ẹ dúró dé, kẹ́ ẹ máa béèrè ọ̀rẹ́ pé ṣé yóò mú kí ọ̀tà àkọ́sọ fún yín pé òun mú, ṣé yóò jẹja kó lóun ó jẹ sandin, àbí kẹlẹ́ fẹ́ wá sandin lọ sí Mr Right àbí Mr Big dẹ̀ ni. From there o, ẹnìkan ní alẹ́ pé ẹ kọta pé ẹ ló àwa àwa níbi báyìí, ẹ̀ ń ta fẹ́ mú, ó ti lè jagbára wa lọ, ẹ fún alẹ́ yẹn bí 1,000 sí o. Ó lè wá bá wọn níbẹ̀. Ìgbà tó nǹkan bá ti rí pé agbára ti jagbára lọ, gbogbo àwọn olóyè tó pè yẹn gan, táwọn gan bá dé, wọn á rí pé à eléyìí o kò sí kinní o. Ìyẹn bẹ́yẹn. Dákun, kí ló mú wọn má gbé sí gbogbo bí police station ti wá tó ní Ìlọrin, wọn wá rí lọ́ọ̀sì tó ní plate number?
Tó ní plate number.
Wọn ò rí àyà sí ọlọ́pàá tí wọ́n lè gbé wá síbàdàn. Ìwà ni pé mọ́tò tí ò ní nọ́mbà àbó nǹkan ni gbogbo wa ń wò yẹn. Ìbò gbogbo wa ń wò yẹn. Ṣé sáwọn ọmọ tí wọ́n gbà lọ́wọ́ Boko Haram ni wọ́n fẹ́ lọ kó? Because tí wọ́n fẹ́ lọ kó àwọn ọmọ tí wọ́n gbà lọ́wọ́ Boko Haram ni wọ́n máa ń gbé mọ́tò tí ò ní nọ́mbà lọ o. Nígbà tí wọ́n ti prepare lẹ́gbẹ̀ẹ́ já lọ́ra mọ́tò tuntun. Ẹ wo òsì tán lọ sí fún bọ̀ yẹn. But tẹ́lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n believe pé báwọn arókè ọ̀yà ṣe rí ní làwa náà máa láàárín ní àdúgbò wa ń bí ẹni sáwò.
Ẹ ṣe àwọ̀.
Àwọn tọ̀hún yẹn lúkó gán, wọn mọ̀ yàtọ̀ láàrin criminal, civil case, wọn mọ̀. Torí pé àwọn gbogbo irú ẹ à ń gbọ́sọ̀ láì lẹ́kọ̀ọ̀kan ká gbọ́n tó ń lọ díẹ̀díẹ̀ yìí, àwọn yẹn ò ní opportunity ẹ̀. Ọwọ́ yẹn làwọn ẹranko Ìlọrin yẹn wá fẹ́ gbé wọ bí ilẹ̀ Yorùbá bí tí wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ tù wá jẹ, tí wọ́n rò pé àwọn gbọ́n. Wọ́n ń gbowó lórí burúkú, wọ́n ń gbowó ní Saudi o, wọ́n ń gbowó ní Saudi lórí gbogbo tẹ́sí. Wọ́n ṣe fídíò bọ̀bọ́ yẹn lénìí, wọ́n láwọn ti lọ mẹ́lẹ́bọ̀ kan tó ṣe kinní kan, wọ́n send ẹ̀ sí Saudi, àyìn á fi gbowó. Ẹ máa yẹ fọ́tò àwọn tí ń lo tẹ̀sùbà ní mọ́tòlásí lẹ́yìn tí wọ́n máa lo tẹ̀sùbà mọ́, ẹ fi ń gbowó. Tẹ́lí ohun tí ò ní jó dùn mí fún wọn. Ẹ wo bàbá ní Agége yẹn, bí bàbá yẹn ṣe ṣiṣẹ́ tó ṣe, báwọn náà wọ́n gang up pé iṣẹ́ rẹ̀ ṣiṣẹ́ ẹ̀sìn rẹ̀ ṣẹ̀sìn Islam táwọn recommend. Ẹ̀dá ẹ̀sìn wo tó lẹ́sìn tó fẹ́ recommend jẹ̀sìn tí bàbá yẹn ṣe lọ lágége? Wọ́n gbé tọmọ ẹ̀ fàá bíi pé wọ́n tàbí lè rí lé kéwù yẹn parẹ́, ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ lé kéwù yẹn lókè sí i. Tẹ́rí wọ́n ṣe wà yẹn, karambani ni wọ́n bí àṣà bí èdè wọn nílọrin, karambani gidi, karambani yìí sọ́ọ̀rì láti sọ karambani gidi wọn. Ok, ìgbà téèyàn sọ pé ẹ lọ mú fídíò jáde pé ó sọ nǹkan báyìí, I watch the video. Ọjọ́ àti mo ti wo fídíò yẹn, mo ní à fídíò yìí o ò lè dán wò tó bá yẹ pé àdó àwọn eléwúrẹ́ lọ́hùn lóòótọ́, fine, bọ̀ lọ́dọ̀ wa ń bí ní Nàìjíríà wa ń bí ọ̀ Amẹ́ríkà yàtọ̀ fún Saudi, yàtọ̀ fún Pakistan àbí Afghanistan, o lè ṣerú ẹ̀, torí pé tó bá ṣerú ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí, òfin ẹ̀, òfin gbáàyè, òfin aláwọ̀ rẹ láti ṣe. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Òfin aláwọ̀ ká tara wa o. Gbogbo rọ́bì tí wọ́n ń ṣe yẹn, ọlá yìí pé ọwọ́ tí kan wọ́n ni o, òfin aláwọ̀ rẹ láti ṣe ohun tó ṣe yẹn o. Tí wọ́n bá lọ kóòtù lásán, yes, wọ́n á kàn ló bú wọn ní o. Ní bá bu yín pé àyè bọ̀bọ̀ orí yóò pé, tẹ bá lórí tèmi ní òpé, ẹ mọ̀ pé akéèsì ti dàrú mọ́ yín lọ kóòtù. Ẹgbẹ́ báyìí ni mo ní pèsè ojú ẹ̀ ní ìdí ẹ̀ fún amóhun tẹ́tù wà wọ́n kì í pé àwọn ará jájọ́ wà pé wọ́n dẹ̀ bù padà. Wọ́n dẹ̀ bù padà ní kéèsì ọ̀ parí sí o. Wọ́n á ní bó ti bu ẹ padà yá fún ní ₦10 tó fi wọ mọ́tò wá kó fi kó máa lọlé.
Ló bá tán.
Kéèsì náà ti lọ kúkú ké ọba ọ̀rọ̀ bá parí o.
Ayé ẹ̀sẹ̀ bá tó fẹ́ wéṣẹ̀ owó ẹlẹ́ lọ àbí tẹ̀bá dàbí the same thing náà ni. Àwọn tí wàá believe pé ọlá pé penal code tí wọ́n ń lò nílọrin yẹn ni sẹ́ni. Another mistake tí mo tún rí pẹ̀lú ta lọ́lọ́run, ìgbà tó wọ́n ti ń dọ́gbọ́n pé àwọn invite kìíní kan yẹn tí ò gba condition yẹn lọ́wọ́ wọn yẹn, sẹ́ni kálukú gbà ní kò bá sọ pé wọn ò fẹ́ kóòtù yẹn ni pé kóòtù Ìbàdàn ló ń fẹ́. That's another education ká máa educate àwọn
Ká máa educate àwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
Ní kó lọ consume wa tán. Ó ní kan lára wọn náà lẹ́sìn bíi tiwọn náà tí wọ́n mú bẹ́ẹ̀ yẹn, wọ́n mú látòso wọn, Èkó lòún gbé, àwọn tó arrest Òṣogbo làwọn gbé kẹ́ máa tí wọ́n yé lórí burúkú dé o. Ẹ wá gbé lọ sí Ìlọrin. Wọ́n ṣe gbé lọ lọ́rin báwọn òun yarí ní Èkó lèmi ń gbé, Òṣogbo làwọn ń gbé, Ìbàdàn mo ti fẹ́ ṣe case. Bẹ̀rẹ̀ wọ́n sì dàrú mọ́ wọn lọ́wọ́. Case yẹn sì wà Ìbàdàn báyìí. Ìwọ́n tó ń gbòsògbò, kí ló mọ ẹgbẹ́ kóòtù case lọ lọ tí ìbá yẹ bá bòsí, tí ìbá tó bòsí, mùsùlùmí ẹgbẹ́ wọn tún nìyẹn o. Òun náà èèyàn ń gbé Ìbàdàn, ó sẹ̀ Ìbàdàn, evidence tẹ fẹ́ lò Ìbàdàn ló wà.
Ìbàdàn ló wà.
Evidence tẹ fẹ́ lò Ìbàdàn ló wà. Kí ló mú case lọ sí lọ? Ẹlú, for instance, Abrahamu àgbà, ẹ wò gbà tí ọ̀gá Barrister Fáyẹ̀mí tó take over case, kí ni wọ́n sọ ń gbà wọ́n dé kóòtù l'Àbújá? Wọ́n ní gbogbo evidence táwọn fẹ́ lò, Òṣogbo ló wà. Káwọn dẹ̀ má lọ destroy evidence àti witness táwọn fẹ́ lò, káwọn má stress wọn, àwọn request láti transfer case yẹn síbẹ̀.
Case padà sóṣogbo, yes.
Gbogbo so kí ni ẹlẹ́yẹ kájẹ́ kọ́ àwọn máa understand pé má jẹ́ k'anybody fi wèrè kan threat yẹn ó fàdíyà kí wọ́n á padà sí bẹ́ẹ̀ ìdú, kí wọ́n lè bá a mọ̀ pé ọkàn yẹ pé tí yẹn bá ń sọ fún wọn tó àwọn tá à ń sọ fún tó jáwọn ẹlẹ́sìn wa understand pé it's not that pé bóyá àwọn bias pẹ̀lú religion tá à ń sọ, àwọn ò fẹ́ kí ló dàrú. Èyàn sọ pé Ifá akíbárú, ẹ̀ get mi?
Bẹ́ẹ̀ni.
Ifá akíbárú, kí ni ìtumọ̀ Ifá lọ́dọ̀ rẹ̀ ni àwọn kóòtù ó béèrè o. Àánú Ọlọ́run tòun nífá. Kí ni ìtumọ̀ akíbárú? Ó tóbi jùlọ. Ọ̀dẹ̀ nífá tóbi jùlọ lọ́dọ̀ tòun. Ẹ̀ ayé bọ̀bọ̀, kí lẹ̀sẹ̀, kí wàhálà dé?
Kò sẹ́ṣẹ̀ ń bẹ́ o.
Ẹ má fàbò sísí o, kákan sọ purely pé láàrin àwọn ara wa pé language to language, kí lẹ́sẹ̀ tó wà ní pé Ifá akíbárú, Ifá tóbi jùlọ.
Wọ́n máa béèrè túmẹ̀ náà, kóòtù náà ni ààrẹ sọ túmẹ̀.
Ok, èmi ń sẹ as a Muslim, mo ní Allahu akíbárú, èmi náà sọ pé Ọlọ́run tèmi náà gbójúlé ó tóbi jùlọ. Ok, mo tún wá bọ́ tà, mo wá lọ bú pàtẹ, mo wá bọ́ síta, mo wá lọ bú pàtẹ, òun náà wá bú ta, wá ń bú aláàbò. Ṣé ìwà èmi kọ́ mo wá wàhálà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àtẹnìkìní àtẹnìkejì yìí gan wọn á ní ṣé ẹ̀yin lẹ̀ làlá sọ ló lè fa àwọn tó làlá bẹ́ sáwọn.
Ó yà mí lẹ́nu.
Àwọn tó ní fa ń bẹ
Mi ìwà bọ́jú àwọn ọkọ̀ tó láyé tó wá jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ lálẹ́ akànṣá fẹ́ fi gbogbo ẹ̀ dàlúrú ní gbogbo àwọn nọ́ọ̀tì yẹn ò ṣe gbé ti ara wọn proper right tí wọ́n ń jà sí, tí wọ́n jà sí, táwọn àlùmọ́ọ́nì pọ̀, wọ́n sábà fi system gbé gbogbo ẹ̀ náà wọlé Yorùbá. Gbàtọ́ wá ti wá rí púpọ̀ pé wọ́ọ̀d ẹ̀ wá fẹ́ máa lò lọ́rin wọlé. Ṣé gbogbo àwọn tó ń sẹ́yìn àwọn Ìbàdàn mọ́ Òṣogbo yẹn ni o, àwọn ni o. Ṣé láwọn ará lọ wọ́n kẹfẹ́ gbé case yẹn lọ lọ́rin so that kí penal code táwọn northern ti ń lò yẹn kó lè affect boy yẹn òun ni. But ohun tó dùn mọ́ mi ni pé wọ́n tètè ìfọ̀fọ̀ àwọn tó ń pọ̀ lọ́wọ́ pé tẹ̀rọ ariwo lóyè tí wọ́n ń pariwo, wọ́n kàn ń pariwo lóyè ni. Àwọn fúnra wọn mọ̀ wípé ohun táwọn sì ò dáa. Thank God ẹ̀ níyì, àwọn yẹn ti ń tag IGP, wọ́n ti ń tag police headquarter.
Bẹ́ẹ̀ni.
Bóyá IGP ọ̀gá dísù, bóyá wọ́n wá sọ pé táwọn ọlọ́pàá yẹn ṣe fún bọ̀bọ̀ yẹn, bóyá bó ti yẹ kí wọ́n bí èfù yẹn ni o ní understand. Ẹgbẹ́ lẹ́yìn ní warrant of arrest, kí ló dé tí wọ́n fi rán brand bọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn in public? There was a kini post kan tí Lérè Ọláyínká post last week. Bọ̀bọ̀ ọmọ Nàìjíríà kan tó beat traffic, tó gbá mọ́tò ọlọ́pàá, ó gbá mọ́tò ọlọ́pàá yẹn dànù gan ni o. Wọ́n sẹ̀ tó ní another mọ́tò tí àwọn.
Chopper wà lókè tí wọ́n follow rẹ̀. Kẹ́ máa wo ibi tí àwọn ọlọ́pàá mọ táwọn ọlọ́pàá ti yẹn táwọn ọmọ sẹ́yìn dé. Wọ́n wá ń tẹ̀lé lọ. Ẹ̀bí ni pé wọ́n tẹ̀lé débi tí kò sọ́nà mọ́ ní kí wọ́n tó mú.
Wow.
Wọ́n bá wọn fáyà rẹ̀, wọn ò fi mọ́tò tí wọ́n gbá. Òun sáà kan drive, òun tó ṣe ń beat traffic. Àwọn òun beat traffic tí wọ́n bọ̀ ẹ̀kọ́ tà yẹn ń follow rẹ̀. Táwọn yẹn náà bá ti kọjá traffic, àwọn mọ́tò wa ń fọ̀nà lẹ̀ fún wọn. Ìgbà tó tó dé ibi tí ò rí bi lọ mọ́ tó dúró, wọ́n sẹ̀ rí mú. Wọ́n tó fẹ́ mú gan agídí ni wọ́n fi fákọ̀ọ̀bù sí lọ́wọ́. Tó lọ ní àwọn ọlọ́pàá tiwa náà. Ìyẹn tó wá dá o, ẹ wá tún lọ ìwọ̀sùn tẹ́ tí wọ́n máa láwọn ní yúnífọ̀mù. Ẹ wá látòkè látò ní Òṣogbo.
Wọ́n wọ mufti, Wọ́n wọ slippers, sàn sandal.
Ìyá wà nílẹ̀. Ìyágànkú wà nílẹ̀ ẹ̀ report ní Ọ̀yọ́ State. Àwọn division police tó wà ní gbogbo ẹgbẹ́ bẹ́ẹ̀ kọ́.
Ẹ report, bẹ́ẹ̀ ni.
Ẹ kàn wá lọ bẹ́ẹ̀ yẹn because tó wá wọ́n report, wọn lè misbehave bẹ́ẹ̀. Ẹ wo ní nígbà tí wọ́n gbà tó fẹ́ pè, ẹ wá sọ pé ẹ̀ ń pe deputy commissioner of police kan nílọrin.
Nílọrin.
Ṣebí area tó ẹ ti lọ mú bọ̀bọ̀ ẹ̀ lẹ́ẹ̀kẹ́.
Ló yẹ kẹ́ ẹ pè, ẹ wá ń pè lọrin ní Ọ̀yọ́ State, Ìbàdàn.
Because ẹ ní make entry pé ẹ ní make entry ní tẹ́wọ́ ẹgbẹ́ kì í ṣe kidnapper lóòótọ́, because àwọn yẹn ń bú, àwọn yẹn ń bú ẹni tó ṣe, wọ́n ń bú tara lọ́wọ́, wọ́n ń bú cameraman. Ṣé wọn táwọn ọlọ́pàá wù, àwọn ọlọ́pàá tó pa case jẹ mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n pa case jẹ mọ́ ara lọ lọ pé ẹgbẹ́ fake kékeré ní òun bọ̀, ṣé wọn táwọn yẹn náà wù dá, ṣé wà tí wọ́n wù dá? Because bí wọ́n tẹ́jọba jẹ́ tẹ̀yìn sí kí ẹ̀ máa mú ká máa ká ìyẹn ká fi ṣàbòsí. Mo ní ká fi ṣàbòsí náà jọ́ dàbí ọ̀rọ̀ àwọn kìnìún dáadáa lóṣèlú yìí. Táwọn kan bínú pé wọ́n commission kan ọ̀nà tá a fẹ́ fi ṣàánú àwọn alájẹbóde, àwọn àtọ̀yọ́ tí àwọn federal, àwọn federal tá a fẹ́ fi ṣàánú wọn, wọ́n la commission pa pé Mákindé. Ìjọ commission tí ìjọ Mákindé ti ń commission tó ń náà pè wá sí ńkọ́? Ìjọ tó ti ń bú àwọn alábìjà ńkọ́? Àwọn èèyàn dájọ́ yẹn bẹ́ẹ̀ yẹn gbà táwa sí tàwa lánàá sí wọn wá ń bú wa pé ta sí ò dá. So ìyẹn mi tí mi ráyè lọ́bẹ̀ o. So kíta náà lọ́hùn kó dúró re ni kó lọ wá lọ́ọ̀yà gidi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti kẹ́, ó ti kú ní case. In fact, báyìí sì àwọn lọ́ọ̀yà mo tẹ̀ jẹ́rìí Ọlọ́run kù sí bọ̀dá sòwò rè òwúlẹ̀ níṣẹ́ gidi kan náà tẹ́lẹ̀ táwọn sí wọ́n ti bá wọn tójú wọ́n bá wá lọ́yà, wọ́n bá wá lọ́yà.
Wọ́n bá wá lọ́ọ̀yà.
Ó tiẹ̀ yẹ ká, ó yẹ káwọn woman rights activists, ó yẹ kí wọ́n dìde sọ̀rọ̀ yìí. Àwọn woman rights activists lọ́yọ̀ State, ó yẹ kí wọ́n dìde.
Ayébọ̀bọ̀ kò ní human rights activist kó kà wá pro bono lọ́ọ̀yà ni kó sue Nigeria Police fún ní kó sue Nigeria Police fún human rights kìíní rẹ̀.
Yes.
Wọ́n ti violate human rights kí case wọn bẹ̀rẹ̀ láti bẹ̀. Kí bẹ̀rẹ̀ láti bẹ̀ kò ní wàhálà tó yẹn.
Ẹ wá ń wọ láti inú ilé, ẹ wá ń wọ láti inú ilé wá síta nílẹ̀ ẹ̀lẹ̀, wọn àtọ́lọ́pàá wá ń jọ yín lẹ̀lẹ̀.
Àwọn ọmọ wọn ń jábọ̀, àwọn ọmọ ń jábọ̀, wọn ń gbé pọ̀ pa. So wọ́n lè ti human rights ẹ̀ so kò lé case wọn àwọn fúnra ẹ má wọrí wọ́n ti ìpínlẹ̀ wa ń gbọ́ pé ikú pa wọ́n ti fi ikú para wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bí wọ́n bá lóun dẹ̀ sí wọn jẹ́ wọ́n máa ṣe ra wọn yẹn títí tí wọ́n mọ̀ pé ẹ̀sìn yìí kò fàjà kí kálukú máa ṣẹ̀sìn ẹni. Báyìí náà sáà sì wà yìí tí wọ́n bá pèrún gbà mẹ́ta bára yà á sàkírun tí ẹni ká bá wà lùjẹ́ náà ni àwa gbá láti ẹ̀kọ́ wà lùjẹ́ náà sẹ̀ káwọn olórí burúkú wọn tó wọ̀. So ẹ̀rí Olóyè Sunday Igboho tó lórí burúkú wọn fẹ́ máa pariwo fún wọn fẹ́ máa mú wọn yín, wọ́n kàn fẹ́ mú bàbá yẹn mọ́ kí case ó lè dàbí kó lè tuntun lójú wọn. Ẹ mọ̀ pé problem rẹ kù.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n nú tẹ́lẹ̀.
Wọ́n bí wọn ní Ìlọrin, bẹ́ẹ̀ni.
Òun yóò bí wọn kú. Ṣé bí the same rẹ kù tí bí wọn lọ́wọ́ lọ bá wọn gba ìlú tí àwọn Boko Haram ti lé wọn kúrò? Ṣe bí wọn àwọn aráàlú ti ń padà díẹ̀díẹ̀? Àwọn aráàlú ti máa padà bí wọn bá sì já wọn bí ìbínú yẹn, ìbí ikú oró ní ọ̀pá wọn tí wọ́n kẹ́ ń gbé bàbá yẹn mọ́ ni. Ókè èèyàn ń gbé Ìbàdàn, wọ́n dẹ́ pé gbogbo bí ajínigbé wá gbé mi o. Iṣẹ́ tó ń dẹ̀ lóhùn ṣe ni pé ẹni bọ̀ ìtajínigbé wá ti fẹ́ gbé, ó dẹ̀ fi nọ́mbà rẹ̀ ẹ̀ máa pè é. Ẹ dáhùn, kílẹ̀sẹ̀ Alájí, kílẹ̀sẹ̀ olóyè.
Olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rù.
Ẹjọ́ tó dọ̀ lọ́hùn ilé mi ò ti bá ní problem o, màá pè yín o. Ẹ̀dẹ̀ lẹ́yìn ti gbọ́, wọ́n dẹ̀ pè é pé àwọn ti ní problem, ẹ̀dẹ̀ wàá ẹ̀bùn mi. Tèmi ńgbà tí n bá tó dé tẹ bá dé tó mọ̀ pé èmi kọ́ mo ní problem, ń parọ́ fún àwọn ènìyàn yìí o. Ẹ̀dẹ̀ dé ẹ̀rí bẹ́ẹ̀ pé àwọn mọ́tò òun ní nọ́mbà lóòótọ́, wọn wọ yúnífọ́ọ̀mù warrant of arrest dà, ẹ̀rí mú jáde. Kọ́dà ẹ pé commissioner police ilẹ̀ Ọ̀yọ́ State ẹ lọ pè sí lọ́rin. Ó kè ń bolẹ̀ fẹ́ gbé sí ẹ̀ arrest ẹ̀ lẹ́ ń gbé lọ lọ́rin, báwo ló ṣe jọra wọn?
Ah.
Ṣé ìjọba but ẹlòmíì ò ní ṣe, wọn ò ní ṣe tọrọ investigation kan mọ ogun tó gùn underground tó bá kàn sí ní fídíò lóòótọ́ mo tiẹ̀ láìkí gbogbo táwọn yẹn sọ ní àyẹ̀kàn gbé àwọn ọlọ́pàá yẹn sí pè nínú.
Bẹ́ẹ̀ni.
Táìbí ní àdúgbò yẹn ó ṣe gba ìpè, ó ṣe gba ìpè tó ní àná yẹn, ìyẹn bẹ́ẹ̀ yẹn ṣe ń lọ bí ọlọ́mú fún síkìn àbí kí ló ń pè rẹ̀.
Ẹ mọ̀ fún lé pé.
Ẹ mọ̀ pé ló ti láti àdúgbò rẹ̀. Wọ́n dàbí pé Ọlọ́run tó kí n bá yín fèpè lé lórí kí n wá bí nẹ́tíwọ̀kì wà dáadáa, ẹ̀rí pé ẹ̀rí pé balance ẹ̀ kára yìí béèrè náà.
Ọmọ àbí ìpa abẹ́lé mi pè mí ò fún lé pè.
Mọ́tò pléènì tí ń fò lórí ọ̀run aláàjì ń rí ròdì wọn, wọn ò lè béèrè lọ́rùn pé mo wà bí nẹ́tíwọ̀kì mi fi balance lé.
Sẹ́yìn náà gorí bàálù ni.
Ẹ bá àwọn àgbèrò mẹ́yìn, àwa táwọn àgbèrò mú ẹja máa bí tó bọ̀. Tó olórí burúkú rẹ̀, ara àwọn tí mo sọ nìyẹn pé ẹlòmíì ò mọ̀ yàtọ̀ láàrin criminal case àti civil. Àwọn tó wá rò pé àwọn ọmọ yẹn, wọ́n máa fẹ́ fi civil threaten ẹni ẹlẹ́ni pẹ̀lú criminal. Òun ló sùúrù ọmọ àbí ìpàdé yẹn sí kí àbí kí ló pè rẹ̀ débi ohun tó ṣe o tún wá sí tí wọ́n fẹ́ bọ́ síta. Ṣé wọ́n pé àwọn the same one fà yìí, àwọn náà wọ́n tún da case yẹn ló máa family Ògògó lọ́wọ́ o. Tọ́tẹ̀ báyà báwọn tiẹ̀ ní plan báwọn fẹ́ gbé the same one náà, wọ́n tó kọ́kọ́ bọ́ lánàá báwọn fún ní 24 hours kọ́ lọ tíráàtì gbogbo ohun tó sọ fún Ògògó. Táwọn family bá step ẹ jẹ́ kí wọ́n take step, wọ́n bí àjẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
The same ẹ̀sìn gbogbo ẹ̀ báyìí tẹ̀ nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ̀sìn yìí ni.
Ó yẹ kó tiẹ̀ jẹ́ scapegoat kan fi chicken ṣe scapegoat.
Tó títí ẹ jíjẹ sí kìtẹ́ fún Ògògó, ẹ dákun, báwo ló ṣe jẹ̀rọ mọ́rọ́ ẹ̀sìn Islam? Ẹ̀sìn Islam ní kẹ́ni máa kẹ́ máa bu ẹni tó bá ti kú, ẹ̀yin fún ní 24 hours. Tẹ́ bá àwọn family ó yẹ kó gbé òun ẹ̀yìn kó wà lẹ́wọ̀n kó máa ṣe fàájì ẹ̀.
Eléyìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn Islam. Èyí tó sọ yẹn ó ju wà ní àkótúkọ̀ yẹn lọ́nà ọ̀run gbàtà tí wọ́n mọ́lé ṣó wá wò wọ́ ni.
Ìgbà tó tẹ̀lé fún ní 24 hours, ó dẹ̀ bọ́ta, ọlọ́run rí ìpàdé pé à kó ọgbọ́n bá a ṣàánú rẹ̀. Nígbà tó lọ́wọ́ máa tún wá mú èrò tó bá rẹ̀, ó lóun ti mú gbólóhùn.
Ó lóun tún mú ó tún kó bá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ńgbà Nàìjíríà yìí tí ó rí yóò ṣe rí ṣé níbi lẹ́nu àtàná tó ti sọ pé òun ti mú nǹkan lórí, ṣé ẹ lè kọ́ ẹgbẹ́ òun ti kàn yẹn fún rẹ̀.
Ah, ó yẹ kó ti nà kó ti ṣẹ́wọ́ sí lọ́ọ̀kan.
Àti wá àwọn tó ń mú nǹkan ayá wa lọ sí fàájì díẹ̀ láyé ìlú oṣù 6 lọ́dọ̀ tó gbádùn. Tí wọ́n bá lè múlẹ̀, ọ̀ yẹ kó lè lọ àrùn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ẹgbàá tẹ́ bá yẹ kó gbogbo wọn. Ìbáwọn tó ti lọ sọ fún mi pé ẹ tí wọ́n bá bọ́ta láàrin tẹ kí ló kà fà pẹ̀lú pé ó bú family Ògògó tí wọ́n fi bọ́ta pé ẹ̀sìn Islam àwọn. Because kò yé mi bí a bá ti ń lọ oògùn kan mẹ́sìn o. Ní ẹ̀rọ á lọ mẹ́sìn. Kí n sáré ta sáwọn kan sìn. Ọ̀rọ̀ ọba tí wọ́n fẹ́ jẹ tí wọ́n ò rí jẹ yìí, sọ́rí òdíje bá bí. Bóyá ẹ̀sìn tẹ bóyá lẹ́sìn ló dá wàhálà yín lẹ́nu ẹ̀sìn tá a mọ̀ kókó.
Èmi ò dá sí o. DJ Abdul ti ń wojú mi, mi ò dá sí o.
Ṣé mo sọ̀rọ̀?
Wà ìtẹ̀mí wá rójú yín dáàbò yọ àbẹ́ ilẹ̀ ń tẹ́jú sí mi. Àbí mo dárúkọ yẹn. Wọ́n á wọ àwọn náà, wọ́n á gbogbo wọn. Ẹ máa wo kí n tún lọ bí ọ̀rọ̀ àwọn ọlọ́ba yẹn. Tẹ̀rọ níbi ọba tẹ̀ ń wò yẹn. To be frank, ẹ lọ wo history ẹ̀. Àwọn tó tọ́ba bá ṣe léyà tán nígbà léyà làwọn tó wá máa ń kí ìlú wa máa ń pọ̀, wọ́n ní ọba wa ní ajá lọ wájú ta ká máa lọ sí
Àwa sọ di ìṣẹ̀ṣe.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní ẹ máa gbọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀.
Báyìí ìṣẹ̀ṣe báyìí Báyìí bẹ̀rẹ̀ nìyẹn.
Jẹ́ ni wọ́n ń ṣe kí ni wọ́n nígbà táwọn olórí burúkú yìí náà dé ni wọ́n lẹ́bọ̀ ni wọ́n ń ṣe.
Lọ́lọ́bọ̀ ni wọ́n ń ṣe.
Ẹlẹ́bọ̀ ni wọ́n tó ń jẹ́ ojúde ọba lẹ́yìn iléyà kò sí kankan. Ẹ wá wo ojúde ọba lẹ́yìn. Ṣé kò wá tún gba ìjú bí wọ́n ṣe gbólórí bí wọ́n ṣe ń pariwo rẹ̀ gẹ́gẹ́ táwọn lẹ́yìn ní ń ṣe ẹjẹ́ kí ni wọ́n jẹ́jẹ́ wọn tí wọn ò ní wọn ò ti wàhálà aṣọ òfì kankan.
Culture.
Ní ìsìn tí àwọn bú wọn pé ẹbọ ni wọ́n ń ṣe, ṣé kò wá tún wá níyì kò ní ohun tí Glo, MTN tí gbogbo wọn ń
Tí Everybody wá ń lọ síbẹ̀ ní ìsìnfojú di ọba báyìí.
Tọ́sọ́sọ́. Lọ́dọọdún.
Because ẹ máa ẹ jẹ́ ní sọ̀kan fún yín sẹ́rí Wà láì fẹ́ yóò gba ìlú tó lù yìí lọ.
Àwọn èèyàn ló ń flying ni.
Tí wọn bá múra olóòlù next year yóò gba ìlú tọdún yìí.
Bẹ́ẹ̀ni.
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 Gbogbo nǹkan kọ́lẹ́ máa fi fa wàhálà.
Òótọ́ lẹ sọ.
Àpò yìí ní ojú tí
Wọ́n ṣe ń lùzù àwọn èèyàn fún fẹ́sìn ìbílẹ̀ nìyẹn.
Bàbá, in fact, òótọ́ lẹ sọ. Olóòlù next year Yóò gba ìjù tọdún yìí lọ. Ẹ wo Ọ̀ṣun Òṣogbo tó ṣe lọ́dún yìí, èrò tó pọ̀ ní Ọ̀ṣun Òṣogbo lọ́dún, ẹ̀rù bá mi. Òótọ́ lẹ sọ.
Àwọn youth dẹ̀ lè máa bá ń bẹ̀.
Ok, ń bọ̀ ọ̀dà Ọ̀ṣun Òṣogbo tẹ́ tún lẹ́jẹ́ tó sọ àwọn kan táwọn tó tún ṣẹlẹ̀ ń bẹ̀ fún yín. Ṣèbí last year, ìgbà tí wọ́n lọ làwọn ọmọ 14 years ìgbà àtàwọn kan pé fẹ́ jì ni wọ́n. Wọ́n ní wọ́n violate human rights wọn, àbí? How many years wọ́n lò lọ́dún yìí?
9.
9.
Wọ́n fún wọn 10 years.
9 to 10.
Bẹ́ẹ̀ ló já wèrè ni. Bóyá constitution náà yìí ní ká má ṣẹ̀sìn wa ní ipò yìí. Ìgbà tán ẹgbẹ́ kálukú ṣẹ́bọ̀, sometimes téèyàn bá máa wò rẹ̀ ńgbà mí, á kàn máa jẹ́ kó máa affect brain yẹn ní
Bẹ́ẹ̀ni.
Bíbí o ta lọ́lọ́run yẹn, wọ́n á orí wa ń fọ́ mi pé wọ́n lọ orúkọ tí ò la wa wà báyìí. Wọ́n á ń da wọ́n á lọ tún fídíò tí Lérè Ọláyínká post yẹn, wọ́n á lọ tún fídíò yẹn wò pé ah, ní country làwọn eléyìí náà ta, ní country làwọn ṣé táwa yìí táwa yẹran ni tí n tiẹ̀ mọ̀ pé pè wá lẹ́ran ayé bọ̀ wò. Tó kọ́lọ́ kó pàdé wa ní Nàìjíríà ni o, kọ́lọ́ kó sà á ní ìdájọ́ àjọ ni o.
Àmín.
Ẹ ṣé gan sir.
Bẹ́ẹ̀ni.
Ní ọdún ìgbọ́dọ̀ sọ Olóyè Sunday Igboho, àtẹ̀yìn tó fẹ́ gbà ó lè mọ̀ pé ojú ó tì wọ́n bọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Lè jẹ́ God bàbá Olúbàdàn yìí fọ́ based on information. Tó ń gbà Olúbàdàn ti ayé wọn á fẹ́ sọ wọn á fìdí jókòó. Ṣé ọ̀kan láwọn fẹ́ gbé lóye lọ kóòtù tẹ́lẹ̀ ń pa pé wọ́n fẹ́ múrò ẹ̀kún wá náà Ìlọrin pé kò gbọ́dọ̀ wọ̀ Ẹ̀fẹ́ ńgbà táwọn akẹ́kọ̀ọ́ gbádùn sá, wọn ò mọ̀ pé yẹn ní báàkì lọ́wọ́.
Ló gbọ́dọ̀ wọ́ lórí bẹ́ẹ̀.
Ẹ sì máa ní ọ̀gbọ́dọ̀ wọ̀ lókun ọ̀dà kọ̀ wá ságbólé rẹ̀ náà. Èmi mo invite ẹ̀ lágbólé mi. Ó sì gbọ́dọ̀ wá gbólé tèmi, agbólé tiẹ̀ lórí ọ̀gbọ́dọ̀ wá náà. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ máa ń pòwe pé a gbọ́dọ̀ torí pé èèyàn ó sunkún kẹ́nìyà tiẹ̀ kú kọ́ má gbókù rẹ̀ gbájú lé ẹni yẹn. Àbí wọ́n ní wọn gbọ́dọ̀ wá lọ ìlú rẹ̀ ni. Èmi dẹ̀ ni wọ́n máa bọ́ ń lù mí, ọ̀nà rẹ̀ wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbà, ọ̀nà tó dẹ̀ fẹ́ gbà ní ìwọ́kọ́ ló lọ.
Ìjọba ló lọ́nà.
Tó kó bá wọn, ìjọba ló lọ́nà, ìjọba tó dẹ̀ lọ́nà ní tọ̀ tó bá ń lọ o, ò gbọ́dọ̀ wẹ̀gbẹ́ left o, tó lè ṣe láì ní wo left ilé rẹ̀, tó dẹ̀ máa lọ straight tó máa wájú. Ẹ̀yin tẹ̀lé mọ́ tẹ́ fẹ́ ṣe kílẹ̀ sọ.
Ẹni wo
Wà ní wo ni.
Máa wò ó.
Bá lọ ní bá wo left, ìgbà kan wá fún mi pé mo ṣe wo left. Very simple. But àwọn èèyàn kan máa rò pé ẹ kìnnìkan kìnnìkan gbogbo ẹ constitution kìnnìkan lọ bí lọ́ọ̀ ti tú ẹni bó ṣe di ẹnìkan ló tú ẹlòmíì náà.
Bẹ́ẹ̀ni.
Ó para wá níbi náà, ó fi wálẹ̀ ká humanity ó better gbogbo rubbish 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 tá à ń ṣe yìí lọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n ẹni ta ló sọ fẹ́nìkan pé ẹni tí ó bá kírun tí ó ṣe kìíní ó tí ìbá yẹ kí wọ́n sọ pé àyà àwẹ̀ gbígbà ó ń kí àwọn sickness kékèké kékèké tẹ́lómi nínú wọn ti ń gbà náà fẹ́ gbà àwẹ̀ náà. Tẹ́lómi nínú wọn náà tó lóun gbà fẹ́ gbà obìnrin ní bí aláfiṣe, obìnrin ti bá yé wọn jẹ́ àtọwọ́ Sáúdí.
Ẹ ṣeun bàbá.
Wọ́n má disturb alájẹ ẹgbẹ́ ètò ìta.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan sir.
Ìfà gbogbo ẹ wọn tẹ là kalẹ̀, wọn tẹ là kalẹ̀, tẹ yàrá kalẹ̀ la gbọ́. Ojú òní tí yín la ṣe dùn rẹ.
Ẹ gba time rárá.
Ẹ tí ẹ lo time rárá.
Ẹ tí ẹ ti lo 5 minutes.
Ẹ lo time.
Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí.
Ọ̀rọ̀ ni wọ́n ti bá a sọ látẹ̀kẹ́ dídí.
Bẹ́ẹ̀ni, ẹ wò ó, ọ̀rọ̀ ọpọlọ wà ní gbogbo ohun tí wọ́n là kalẹ̀. Kí Ọlọ́run ọba kó jọ kó dáwọ́ lé àwọn èèyàn wa yìí náà ni kí wọ́n lè ní làákàyè láti gbé ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò ní kíákíá.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ kúrò lẹ́ o, kí ló ṣòwò yín?
Ẹ ra sir, ẹ ó lè dáa náà níjàre bàbá.
Yóò dá lágbára Ọlọ́run.
Àmì Jésù. Adẹ̀kú ètò.
Àwa ni o.
Mo kí Jẹ́bà.
Yes sir.
Mo dẹ̀ kí Aláàjì náà bẹ̀. Mo kí everybody.
Gbogbo lè ń kí yín.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí lọ́ọ́lì màmá. Mo ojú òní tiwọ̀n.
Àmín.
Wọ́n ní dágbà òsì.
Àmín o.
Mo dẹ̀ kí àwọn màmá wa tó kù náà. So ojú òní táwọn náà.
Àmín o.
Wọ́n ní bàmíjẹ́ láyé.
Àmín.
Mo dẹ̀ káwọn dájú wa, mo káwọn mọ́mi wa, mo kí everybody lápapọ̀. Mo kí
Ẹ bàbá mi bèèrè lọ́wọ́ Aláàjì fíìmù tó sọ lẹ́ẹ̀kan ẹ̀, mo lọ wá YouTube bóyá máa tẹ̀ rí táìtù ẹ̀ ń rí i.
Orí Netflix ló wà ní.
A máa bèrè tẹ́tù ẹ̀ lọ́wọ́ àwọn ọ̀gá fúnra wọn.
Ok, ẹ bá ń bèrè táìtù ẹ̀ bùkọ́ mo ti wá gbá gbá pé a mo fẹ́ wo pilot tó jábọ́ látòrí pé tó bọ́ pọ̀tà jà ń tẹ̀ rí wọn.
Netflix lẹ́tí ẹ̀ tí máa bá pàdé.
Because fíìmù yẹn dùn gan, fíìmù yẹn máa dùn gan.
Ó wà ó dùn.
Ah, fíìmù yẹn máa dùn gan.
Bẹ́ẹ̀ ni.
Aza
Ẹ káàbọ̀.
mo jẹ́ rí ẹ̀ gan sọ̀rọ̀ lórí ẹ̀ rí DJ Chicken kò lè dùnú fún DJ Chicken. Ẹni wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni.
Kò lè mọ iye ẹni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kò ní wọn ò ní rú ògògò family ni. Tó bá jẹ́ ní rú ògògò family ni, ó máa mọ iye ẹ̀. So ìgbà náà rẹ̀ ti ní rú ògògò family yẹn kò lè mọ iye ẹ̀. So ẹ̀ tẹ́ bá tiẹ̀ ti rí gan, ẹ̀ ti mọ̀ pé ṣéyàn lélẹ̀ ni àbẹ̀rànko. So because ìhùwà gan kò yàtọ̀ sẹ́ranko, ẹ kò yàtọ̀ sẹ́ranko. Wọ́n bá tó kékan wọ́n ní even gan kéèyàn ṣẹ̀ kẹ́ni yẹn kú, ẹ̀tọ́ ẹ̀ ò sọ fún ẹni yẹn pé àtúkútúkú ẹ̀ lọ́lọ́run.
Àbí?
Tọ́pẹ́sì ká sọ pé ẹni tí ò ṣẹ̀, ẹni tí wà tiẹ̀ mọ́ra rí tẹ̀ ríra rí, kò ń ṣe pé obìnrin kan lọ́wọ́ ẹ̀ kò fún ẹ, kò ń ṣe pé wà lọ rí. Ṣé wà tí ètò ìjọ ṣé wà tí bàbá ìgànjọ jẹgbẹ́ ni? Ẹjọ jẹgbẹ́ ni. Nàìjíríà tí ò dáa ni. Tó bá yẹ pé Nàìjíríà dáa ni, even gan tó bá possible gan, ó yẹ káwọn ọmọ ògògó, ó yẹ kó sùn ẹ̀ ni, ó yẹ kó gbé Ọlọ́run, ó yẹ kó gbé kó dá padà síbi tó ti wà ní wàhálà, ó yẹ kó dá padà because wọ́n dá gbé kan wà ní ọpọlọ tó ń dán ọpọlọ ẹ̀ láàmú. Wà á sáré síta, òun wà tó gbọ́ pé kán lọ ṣe 24 hours kínní kan, wà á bọ́ síta, wà á apologize wèrè wo ló wà apologize nígbà tó mọ̀ ṣe nǹkan tó wà nínú ẹ̀, wà á apologize wèrè. Nàìjíríà tí ò dáa ni, Ọlọ́run, Nàìjíríà tí ò dáa ni. So lórí yẹn, bá padà sórí ti Ọlọ́run àbí kí lórúkọ ìta lọ́lọ́run.
Ta lọ́lọ́run?
Sẹ́rí ẹ bẹ́ẹ̀ ni, sẹ́rí Nàìjíríà táwọn àgbààgbà tó wà ní especially ilẹ̀ Yorùbá wa yìí, táwọn àgbààgbà tó wà ń bẹ̀ tó bá tètè gbéra wọn jókòó kó bára wọn sọ̀rọ̀, sẹ́rí ẹ̀sìn ló máa tú Nàìjíríà wàláì. Ẹ̀sìn yìí òun ló máa padà tú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ máa wò ó. Torí pé kí ni ṣe rí, bóyá torí pé ó jẹ́ ticket Muslim Muslim ló wà ń bẹ̀ ló ń darí wa, bóyá òun ló jẹ́ káwọn people yìí káyọ̀ wọn tiẹ̀ tí wá pọ̀ sí i, because ìgbà tí Buhari wà ń bẹ̀ pẹ̀lú Ọ̀ṣínbàjò kò rí báyìí náà, kò létò yìí náà, kò létò yìí lóòótọ́ náà wà ó, but kò létò yìí.
Òṣèbànjọ.
But àtìgbà tí Muslim Muslim ti wà ń bẹ̀, kí ni wàá worst sí i, ó worst kọjá bó ṣe yẹ, ó worst tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá pé kí ni anybody kọ́kọ́ tẹ̀ tún anybody tó bá if is it a Christian ló bú Muslim, kó gbé kó lọ ṣẹ̀wọ̀n. Is it a Muslim ló bú Christian, kó gbé, wọn ti ẹ̀fẹ́ wọn bóyá jẹ́, kó gbé kó lọ ṣẹ̀wọ̀n. Is it a oníṣẹ̀ṣe náà ló bú kan nínú wọn, kó gbé kó lọ ṣẹ̀wọ̀n. Ẹ máa rí pé kí ni ẹ máa stop, ó máa stop. Ṣé àwọn ọlọ́pàá ta ní tó ń ṣe kí ni, tó ń dáàbò bò wá, tó ń dáàbò bò ara wọn, kí má sọ pé tó ń dáàbò bò wá, because wọn ò dáàbò bò mí. So ìjẹkújẹ olè wọ̀bìyà òun ló ń ṣe wọ́n. Wọ́n mọ right tó yẹ kó ṣe, because kí ló kọ ọlọ́pàá pẹ̀lú jẹ́sìn? Wọ́n bú mi, orí ẹ dàrú. Kí ló kọ ọlọ́pàá pẹ̀lú ó bú mi, orí mi dàrú? Tó bá bú àwọn náà bú tiẹ̀ padà. So akọ agbó wá fún yín police station, ẹ gbowó, ẹ máa wá ṣe eye service, eye service tó ní túmọ̀. Ẹ máa wo láàánú bàbá o, àwọn ọlọ́pàá tó wá ṣiṣẹ́ yìí o, bàbá máa wádìí wọn lọ, wádìí wọn bọ̀ o. Àwọn ọ̀gá àwọn kọ̀ọ̀kan ń bẹ̀, ọ́ lè má mọ̀ sí o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ọ́ lè má mọ̀ sí o. Bẹ́ẹ̀ ni, Àwọn ọ̀gá àwọn kọ̀ọ̀kan lè má mọ̀ sí i pé wọ́n fẹ́ wá ṣe orí burúkú tó wá ṣe ń bàdàn yẹn. Àwọn ọ̀gá àwọn kọ̀ọ̀kan lè má mọ̀ sí i. Bẹ́ẹ̀ ni. So bọ̀ kò dẹ̀ sẹ́bi lọ́wọ́ wọn náà. Owó ló ṣòjòrò. Bẹ́ẹ̀ ni, owó ló ṣòjòrò, because tó bá yẹ pé báwọn ṣe ẹni tó lọ fún wọn lówó, tó bá yẹ pé bí òun ṣe lówó lọ́lọ́ ní ta lọ́lọ́run náà lówó tóun náà mọ́yàn, wọ́n jọ máa fi gagbága ni nà, wọ́n jọ máa fi gagbága ni, but owó ti ṣòjóró. So àwọn ọlọ́pàá wa dẹ̀kẹ̀dẹ̀ bàyàtì ni wọ́n. Ẹ̀yin olówó náà máa ń tòsí. Ìwọ tó bá ti wà Nàìjíríà, tó bá ti lówó lọ́wọ́, o ò jẹ́ nǹkan kan, ìyá kan máa jẹ́ gbé ni. Tí bá jẹ́ pẹ́lẹ́pẹ́ ọbẹ̀ cause wàhálà sí Ìbàdàn tó náà, wọ́n ti fẹ́ cause wàhálà gan, because nígbà tó àwọn àdúgbò jáde, everybody bẹ́ẹ̀ jáde, bandit ti wọlé o, bandit ti wọlé o, tọ́lẹ̀ ti block gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tó wọlé sádùúgbò, àwọn ti block everywhere. Ẹ tó bá ṣe anything fún wọn sìn, tí kọ̀ọ̀kan bá ṣe wọ́n, àwọn ọlọ́pàá wá jìdí wọn náà fẹ́ gbéjà wọn náà. Àwọn area boys wọ́n pọlọ́pàá torí pé kí ni wọ́n fẹ́ arrest ta lọ́lọ́run. Àwọn èèyàn lọ́run jáde, wọ́n ti pa àwọn ọlọ́pàá, wọ́n ti ṣe àwọn ọlọ́pàá léṣe. Àwọn náà fi láwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ jà padà, á bá di wàhálà, á bá di horo sí horo.
Bẹ́ẹ̀ni.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́ láyé bandit tí gbogbo ẹ̀ ń le kókókókó yìí, ẹ wọ ṣe ọlọ́pàá, ẹ dírẹ́sì ọlọ́pàá lọ, ẹ gbé mọ́tò tó ní plate number pọ́nmọ́pọ́ ọlọ́pàá nìyí, ẹ gbé lọ. Kí ni yàtọ̀ ẹ̀yin àti kidnapper náà? Kí ni yàtọ̀ pẹ̀lú kidnapper? Kí ni yàtọ̀ wọn àti kọ́ lọ gan? Ọlọ́run kò yẹ kó tẹ wáyé kó Sunday Igboho náà ṣe, kò yẹ kó jẹ́ kó lọ. Ó yẹ kó dè wọ́n nìkan, gba gbogbo kọ́tà wọn, kó dẹ̀ dè wọ́n lọ́wọ́, kó dè wọ́n lẹ́sẹ̀. So kó wá kó wọn lọ police station, kó kó wọn lọ police station Ìbàdàn. So ṣọlọ́pàá báwo lọ yẹ jẹ́? Because àríkọ́ wọ uniform, wọ́n wọ uniform, mọ́tò kan gbé wá kò ní plate number. Ẹ̀dẹ̀ lẹ́wọ́n láti di Ìlọrin, ẹ̀fẹ́ wà lẹ́sìn yàn Ìbàdàn. Ẹ mà láyà o, òdodo wa nínà. But anyway ṣá, wọ́n rí bí tó bá ṣe sí ni, tó bá jáwọ́ àdúgbò tí wọ́n gbọ́ kankan tó ti gé tì mí lọ, tó bá jáwọ́ irú àdúgbò ẹ̀rọ lọ ṣe sí, tó ti fọ́ ọ nìkan lórí, tó ti sọ wọ́n dalábọ̀ ara, wọ́n á mú scores, wọ́n á mú scores. Táwọn ìjọba àbáwá kan tètè ṣe sí, káwọn àbáwá kan ṣe sọ́rọ̀ ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ yìí, wàláì, ọ̀rọ̀ ẹ̀sìn ló sì máa tún Nàìjíríà o. Ẹ̀ sọ fún mi, sọ fún yín, ọ̀rọ̀ ẹ̀sìn ló sì máa tún Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kọ́ dákẹ́, kọ́ máa wòran, kọ́ máa tètè wá nǹkan ṣe sí i. Nǹkan tó bá dẹ̀ ṣe sí i, kì í ṣe pé bóyá pé kọ́kọ́ sáájú ẹ̀wọ̀n èèyàn kan kọ́ fà ẹ̀yàn kan, no. Kọ́ ṣòfin ni, anybody tó bá ti bú ẹlẹ́sìn kan, kọ́ gbé. Anybody tó bá ti tó bú ẹlẹ́sìn kan, kọ́ gbé, kó lọ ṣẹ̀wọ̀n. Kò sọ̀rọ̀ bail ńbẹ̀, kò sọ̀rọ̀ ẹ̀dì. Wọ́n bá jẹ́ wọn 15 years lọ́fẹ̀ẹ́ fún, kó lu ẹ̀wọ̀n 15 years yẹn kó pé. Tó bá dẹ̀ jẹ́ wọn 5 years lọ́fẹ̀ẹ́, kó lu ẹ̀wọ̀n 5 years. Tó bá lọ, tó bá bọ̀, ọkọ̀ àwọn tó kù lọ́gbọ́n die down. Ó bá die down, ojú ti là, kò sẹ́ni tó gbọ́dọ̀ sí sórí mọ́. Kálukú ti padà sí di ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe lẹ̀sìn wa from beginning. Everybody dẹ̀ ti padà. Ẹ lọ́dún ẹ rí Ọ̀ṣun Òṣogbo, ẹ rí bóyá kú lọ́dún yìí. Ẹ rí wọ́n tún ṣe ọdún orò káàkiri gan. Ẹ wo báwọn èrò ṣe pọ̀. Àwọn ojú ti là náà, ojú ti là. So kọ́ máa fi ẹ̀sìn tù wá jẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ tèmi ò jù yín lọ jàre.
Ẹ ṣeun, Mr. Seun.
Ọba wa kò ṣe sí i.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
Kó tó di pé máa kọ́ sí wàhálà ńlá.
Ẹ ṣeun. Ojú òní tí ẹ ṣeun, ẹ káàbọ̀. Bíjọba jẹ́ ká pàpà bí ká máa lọ lé.
Ilé tó lọ. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní tèní ìṣe.
Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la wá, ẹ̀yin la bá. Gbogbo ń tá a gbé wá, a dúpẹ́ pé ẹ tẹ́wọ́ gbà á, ẹ bá wa dá sí i. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ wa o. Inú wa máa máa dùn ní, ayọ̀ wa máa máa kún ni. A ò ní fojú sunkún ẹnì kọ̀ọ̀kan wa lásìkò yìí. Lágbára Elédùmarè, òkè òkè ní gbogbo wa máa máa lọ.
Àmín, àmín, àmín.
Lọ́la kún fáyà kún.
Aláàjì ṣe gbọ́ ọ̀dà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti gbọ́ pátápátá láti bẹ̀rẹ̀ ètò títí di àkókò yẹn. Yìí máa báwo yìí máa wa. Ẹ ṣeun, ojú òní tí ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ojú òní tí wà láṣẹ Èdùmàrè. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú tí òwe mọ̀ sí ayébọ̀bọ̀ tá a máa mẹ́tò wá sí parí ìpínlẹ̀ ọjọ́ tó ní akíwá pé àní tó ń dé ojú ikú o. Apábílà àmọ̀gbàlọ́lẹ̀, ẹ ṣeun wa. Lórúkọ matron wa láfi kí gbogbo wa pátápátá pé Ẹ ṣeun o, ojú òní tiwa á kí wa pé ire o, ire kàbìtì.